Má bínú. Nígbà tó bá wọn àwọn olólùfẹ́ mi ní aṣọ ẹ̀yẹ àti àpọ́nlé, má bọ́ aṣọ ẹ̀yẹ mi kúrò, má ti bọ́ ti àwọn ọmọ mi kúrò, má bọ́ ti olólùfẹ́ mi kúrò. Jẹ́ ká máa lọ nínú ẹ̀yẹ àti àpọ́nlé continuously. Like máa move from strength to strength, from glory to glory, from joy to joy, from success to success. Everybody celebrating their birthday today, and also those who are going to celebrate this week. Bóyá ànírántí ṣe happy birthday fún yín. I wish all of you happy birthday. Remain blessed and enjoy your birthday in Jesus' name. Ẹ ó ṣe ọ̀pọ̀ ní ayé, bẹ́ẹ̀ ni àwí fún yín, bẹ́ẹ̀ ni o, in Jesus' name. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Bọ́lá Afọláṣadé, bẹ́ẹ̀ ni, ak Auto Bola, bẹ́ẹ̀ ni, ọmọ bíbí ìlú wọn ní ìlú Ìkàrẹ́ Àkókó, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí mo yan Ìjẹ̀bú ní ààyò, bẹ́ẹ̀ ni, mo gbádùn Ìjẹ̀bú, mo lá Ìjẹ̀bú, bẹ́ẹ̀ ni, Ìjẹ̀bú ní adé orí tèmi. I love Ìjẹ̀bú so much. God bless you. Ẹ̀yin Ìjẹ̀bú tẹ́ wà níbí báyìí, God bless you. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni, ẹ̀yin ẹ ṣé gan ni o. Mo dúpẹ́ fún yín ní ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni, èmi ò sì ní jọra mi nígbà tẹ́ bá ń fẹ́ràn mi, ò ní jọra mi lójú. Ẹ̀mí tó máa mú kéèyàn kó tẹríba, ẹ̀mí ìtẹríba, Ọlọ́run á túbọ̀ fi wọ̀ mí. Bẹ́ẹ̀ ni, tí èèyàn máa fi tẹríba fún èèyàn, bó tiẹ̀ jẹ́ pé ó ní ọlá lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run, mo bẹ̀bẹ̀ fún ọlá tí èèyàn sì tún máa fi ń tẹríba nínú ipò ọlá náà, Ọlọ́run kò fi fún mi. Bẹ́ẹ̀ ni, á fún ẹ̀yin náà, nítorí pé tọ́lọ́run bá ti fẹ́ gba ìwà lọ́wọ́ ẹ̀dá, tọ́lọ́run bá fẹ́ dojú ìjà kọ ènìyàn, yóò kọ́kọ́ gba ìwà ní ọwọ́ ẹ̀dá bẹ́ẹ̀. Tó bá ti gba ìwà, ó ti tán. Ọlọ́run ò ní gba ìwà lọ́wọ́ mi. Ọlọ́run jọ, má gba ìwà lọ́wọ́ mi, má gbà lọ́wọ́ àwọn ọmọ mi àti lọ́wọ́ olólùfẹ́ mi àti lọ́wọ́ gbogbo àwọn tó fẹ́ mi fẹ́ rí. Ọlọ́run ò ní gba ìwà lọ́wọ́ yín o. Ní Sunday tòní, rẹpẹtẹ ayọ̀ rẹpẹtẹ ló máa jẹ́ fún yín. Mo ti ẹ̀ ń gbọ́ lánàá ńgbà tí ẹ mo dẹ̀ fẹ́ kí wọ́n ní ẹni tó bá ṣe òun ṣe bá gbọ́ kẹsẹ̀ tí mo gbọ́, ó ní ẹni tó bá ti ṣe òun ní ó yẹ ká kí pé ó ní ẹ ó yá ẹ sì ní ká lọ sí ìlú Canada, bẹ́ẹ̀ ká lọ rí Dayọ̀ ọmọ kìnnìkan kìnnìkan ṣe tí understand. Ẹni tí mo ní point mo fẹ́ fàyọ̀ nínú orin yẹn náà ni pé mo kí Alexis Promotion pé ẹ kú ìnáwó àná, ẹ̀dẹ̀ kú iṣẹ́ gan ni. Mo dẹ̀ tún kí olówó orí mi, kì í ṣe lórí public ní mama àti mi ò ṣe eye service. I've done that immediately, but I'm still going to say it again, because wọ́n máa sọ pé má bọ òòṣà, má bọ òòṣà, Ọlọ́run ẹ wọ́n ní má tẹríba fún òòṣà, kì í ṣe bí ọkọ tó fẹ́ o. Ọkọ tó fẹ́ gangan òòṣà ni. Tó o bá ti fọkọ tó o dẹ̀ fẹ́ pẹ́ nílé ọkọ tó o dẹ̀ fẹ́ gbádùn ọkùnrin náà gan, tí ọkọ ẹ̀ òòṣà ni, ọkọ ó jẹ́ òòṣà fún aya ọkọ tó fẹ́. Ọkọ tó fẹ́ náà wá jẹ́ bàbá òòṣà. Bẹ́ẹ̀ ni, bàbá òòṣà, òòṣà gidi gan ni. Lẹ́yìn tó a bá ti sin Ọlọ́run tán, bẹ́ẹ̀ ni, Bíbélì náà support ẹ̀ o, torí pé òòṣà òkè, tá a bá ń pariwo òòṣà òkè, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní òrìṣà òkè, bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Èdè Yorùbá ni, nítorí pé èdè ló fa a lot of things tí àwọn èèyàn fi máa ń misinterpret many things. Òrìṣà òkè jẹ́ Elédùmarè, ṣó ti yé yín bẹ́yẹn? Òrìṣà òkè jẹ́ Elédùmarè, ṣó ti yé? So ọkọ tèmi òrìṣà mi, lẹ́yìn Ọlọ́run mi, òrìṣà mi ni. Bẹ́ẹ̀ ni, ó ti yé yín bẹ́yẹn? Òrìṣà mi ni, òrìṣà tẹ́bẹ̀ ni. Má sin ọkọ ẹ, má bọ òrìṣà, kì í ṣe bíi tọkọ tó fẹ́, òrìṣà lọ́kọ tó fẹ́. Èmi náà ti kọ́ pé Àyìndé Dòṣà, ẹ má gbàgbé o, Àyìndé Dòṣà, kékeré igun kò ṣeé fojú di, Máyégún dàgbà ó dà pé sin o. Èmi ni mo kọ́, you understand? Èmi ni mo kọ́ nínú cassette mi, lára cassette tí mo kọ yẹn, mo ní Àyìndé Dòṣà, ẹ má gbàgbé o, Àyìndé Dòṣà, Àyìndé Dòṣà, ẹ má dìtẹ̀ mọ́ o, Àyìndé Dòṣà, kékeré igun kò ṣeé fojú di, Máyégún dàgbà ó dà pé sin o. Mo ní Máyégún o, Máyégún o, ẹyẹ ò kì í fò kó forí sọgí. Bẹ́ẹ̀ ni, ẹ má ìyẹn kọ́ ni mo fẹ́ kọ ní àárọ̀ yìí. A ti mọ̀, ẹ ṣáà ti mọ̀. Ẹni tó bá àwọn kan máa sọ pé akílódé, a lot of questions ló máa ń send ní, why do you take things like this? A lot of people, why do you take it like this? Kí ló dé tó gbé bàmí? Èmi ti kọ́ nínú orin tèmi náà ní many times pé ní tó bá wù ọ́ ní kó fi tiẹ̀ ṣe o. Tó bá wù ọ́, o lè lagi mọ́ ọkọ tiẹ̀ lórí. Tó bá wù ọ́, o lè mú kó ṣe ní bó ṣe wù ọ́. Ó bá wù ọ́, o lè ní kó lawọ́, kó fomi lò ó, kó sọ́ di dìdẹ̀rẹ̀. Tó bá wù ọ́, o lè mú àgbàdo, àpáta, òkúta, kó fọ́ mórí ọkọ tiẹ̀. So ohun tó bá ti wù èèyàn ló máa ń fi nǹkan ẹ̀ ṣe. Ní tó wù mí ni èmi fi ń ṣe báyìí, ẹ ti understand? So tó bá sọ pé ó gbọ́kọ lórí pàtìtì mi ní gbé, báwo ni òye mi kọ́ mo fi jọ àwọn kan ni. Bẹ́ẹ̀ ni, mo gbọ́dọ̀ ti rí pé ó ti wà nínú Bíbélì pé bẹ́ẹ̀ ni ọkọ. Ó ní ọkọ, what do you want? Eh?
I want to take something.
Take it quickly and get out. Or you can tell me to take it for you. You don't distract me. You getting? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣó ti rí? A minute, please. You don't do that to me next time. What?
He did is very, very dangerous. Okay, I don't even know. I heard somebody was making some sound. I was thinking, where is it coming from? Ìwọ ló wá síbẹ̀ yẹn, wàá dẹ̀ wò, wàá dẹ̀ wọlé, wàá dẹ̀ sọ, "Mommy, I want to pick something in the room." I was looking, what is it? Ẹ máa gbà mí o. Mo kò ń gbọ́, mo ní tí òun pa búkì nìkan ti dùn ẹ pé mo ń try láti wọ around. I was looking, kí ló ń ṣẹlẹ̀? I don't know. Baby mi ní ṣá. Ọlọ́run gbà wá. So as I was saying pé òòṣà no òòṣà, bẹ́ẹ̀ ni, kì í ṣe ni mo fẹ́ sọ, mi ò kàn fẹ́ polówó àwọn nǹkan kan. Ní aago 5 ní ìlú London, that's 12 o'clock ìlú Canada níbí báyìí, there is one of my brother, wọ́n pè mí, wọ́n ní àwọn fẹ́ interview mi. Èmi ò mọ nǹkan tí wọ́n fẹ́ sọ, but àwọn ò ní láti dodge interview from people. Wọ́n náà fẹ́ interview mi, so that's why I don't want to come out this morning, but I just want to tell people also, my people, my people, my people, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin màámi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin ẹbí, ẹ̀yin ará, ṣó ti eyín mẹ́yẹn, ẹ̀yin ẹbí, ẹ̀yin ẹbí àti ẹ̀yin olólùfẹ́ olólùfẹ́ mi, ṣe ti understand? Tẹ máa ń wò mí, tẹ máa ń wo ọlá àwọn kan, tẹ fi ń wò mí, tẹ fẹ́ràn mi. Bẹ́ẹ̀ ni mo bẹ̀ yín ní nígbà tó bá di aago 5 nílùú lọ́nà tí í ṣe aago 12 ìlú Canada, ẹ bá mi join that my brother. Wọ́n náà fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi. I don't know, but I know God is in control. Then wọ́n pè wọ́n David, brother David Hamilton Voice, ṣe ti understand? Ẹ ṣáà ti mọ̀ wọ́n, àwọn náà rèé. Níbọ̀ mi fẹ́ gbé fèsì wọn wá kẹrí. Àwọn rèé, ṣe ti rí? Ẹ pàdé mi lórí link wọn ní orí site ní ọ̀dọ̀ wọn ní aago 12 àti Canada, tí ń ṣe aago 5 ìlú London. Wọ́n ní àwọn ní kinní fún mi. So but mo ti lánàá, mo ti gbàgbé, wọ́n ti send. Àwọn náà máa ń ta rail, ẹ ti understand? Wọ́n ní àwọn product tí mo rí, wọ́n máa, àwọn èèyàn máa ń polówó lóríṣiríṣi. Wọ́n ń ta rail. Wọ́n ní so tẹ́ bá ti fẹ́ ra rail tí ó jẹ́ pé wọ́n ní kò sí pé bóyá ẹ sanwó, wọn ò ní sanwó, wọn ò ní send ọjà sí yín, kò sí yẹn ní ọ̀rọ̀ títí wọn. So ẹ lọ sí site wọn. Mo ti post ẹ̀ sórí YouTube mi, lórí site mi, sórí page mi, sórí Facebook mi, sórí Instagram mi bákan náà, ó wà ní ibẹ̀. Ẹ bá mi lọ sí ọ̀dọ̀ wọn, kẹ́ bá mi ṣe kíni, kẹ́ bá mi order anything tẹ́ bá ti fẹ́ rà nípa rail. Ẹ jọ̀ọ́, ẹ bá mi rà á o, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ajé á máa wá. Ẹ jẹ́ kí a gbéra wa ní ká máa pọ́nra wa lé. Ṣó tiye? When he was talking to me yesterday, I discovered that he's also from Ondo State. I'm not tribalism about tribe nǹkan náà tiwa. When somebody is good to me, I be good to the person. He called me and he said he want to interview me. Mo ní no problem. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So àmọ́ dẹ̀ wí pé it's not the first person tó máa kọ́kọ́ pè mí pé wọ́n fẹ́ interview mi lórí ọ̀dọ̀ wọn, but èmi ò wọ́n náà. Mo máa sọ pé no, you understand me, because I don't like people like this, but èmi ọ̀nà wọn. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Mo ọ̀nà wọn nítorí pé wọ́n pè mí and he always talk to me with respect. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ ṣàgbọ́, wọn dẹ̀ ti pè mí dáadáa rí. Ẹ ṣàgbọ́ pé bóyá wọ́n ní wọ́n record àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So well, I don't know. Abolanle Olayinka Olatuji, please, I don't know what you are talking about. Can you please let me understand? Mo rí nǹkan kan tí mò ń kà ń bí báyìí. Reply to, okay, Idowu. Who is that? Idowu Abdulgani Idowu. I should reply. Kí ló wí? Let me see. I don't look at it. That's why. Abdulgani, let me see. Kí ni Abdulgani sọ o? Tó bá ti sọ̀sọ́kùsọ, ká block ẹ̀ dànù. Ìsan kò nídìí ẹjọ́. Àwọn some people wà tó yẹ pé you don't need explanation. Okay, Ìdòwú òun náà rèé. Ó ní, "I don't know what make you follow this useless woman sef, just dey waste my data." Ayé ẹ̀ ò ní dáná. Number one, lọ́jọ́ Sunday báyìí, èmi ti gbàdúrà fáwọn kan. Ìwọ, the Lord mighty God, oníwà àbùdù Ganiu Ìdòwú, láṣẹ Èdùmàrè, ó máa useless. The Almighty God, please help me to make this person under tó ṣe ṣáà tó kọ message yìí, tó kọ ọ̀rọ̀ yìí sí abẹ́ chat mi ní àárọ̀ yìí. Ọlọ́run ìjọba, make ẹni yẹn useless. Jẹ́ káyé ẹ̀ useless, jẹ́ kí ilé ẹ̀ useless. Má gbọ́dọ̀ sọ̀tà. You don't come here and say bad thing to me.
Okay? God, my Almighty God will make you useless. Your children also will be useless. You oní ìwọ Abudu Ganiu Ìdòwú, the Almighty God will make you useless. It will make your head useless. Anything you lay your hand at from today will be useless in Jesus' name. It will be useless. Ètò wí yẹn tiẹ̀ ló jẹ́, back to you in Jesus' name. And you are not qualified on this place. You say people waste your data. Who call you? Did I ask you to buy data because of me? Orí ẹ̀ yí, orí ẹ̀ gbálẹ̀. Mad haters, no room for you here. Go to hell now. Go hell, hell, hell fire. Yes, I cast you to the lake of fire, where you belong to. Remain there till the judgment day. Amen. So you know what? A lot of people, all these people, you don't blame them. They are haters. For it, some people, they don't like you. There's nothing you can do about it. They don't like you. You are not progressing. They don't like you. If you progress, you are giving them double trouble. You understand? You making it, you are making way, you giving them trouble, trouble. So, but that is why ní èpè wà, àdúrà sí wà. N tó sọ fẹ́mi ń sìn lèmi dá padà fún. Àwọn èèyàn máa ń sọ pé Auto Bola máa ń ṣe èpè. Tó o bá súre fún mi, tó ṣe dáadáa fún mi, mi ò ní ṣe èpè fún ẹ. Tó o bá ṣe èpè fún mi, màá fún ẹ ń double. Give ni wọ́n sọ. Give, it shall be given back unto you. Full measure, pressed down, shaking together, running over. Wọ́n lòun ni. So èèyàn ò lè fún mi lẹ́yọ kan kí n má make sure pé mo fi èrè sí fún. Màá fi jára sí fún, kò ní wá bó ṣe lọ, kò ní. Ó ní in the name of Jesus, you will not go back the way you came. The way you send it, I will not send it back to you like that. I will surely make sure you get more SS. That is me. I'm gifted and also very generous. So when you give me anything, I will make sure I give it back to you in double fold. Tó o bá fún mi blessing, I will make sure I return it back to you in million fold. Tó o bá dẹ̀ fún mi ní another tó ló fẹ́ curse, màá curse ẹ from generation to generation. Ìwọ tó ní ìwọ Ìdòwú yẹn, o ò tí ì gba ìpè púpọ̀ torí pé àwọn èèyàn mi kan wà níbi tó pé wọn ò fẹ́ ìpè yẹn. Mo yìí máa fún ẹ ní secretly. And again, àwọn host of heaven, àwọn the mighty angel, the host of heaven, àwọn áńgẹ́lì mímọ́ tó máa ń bá mi ṣiṣẹ́, àwọn èyí tí ò kí ń gbọ́, tí ò kí ń gbà, tó máa ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn alágídí náà, tí wọn kì í gbọ́, tí wọn kì í gbà, wọ́n máa bẹ ẹ̀jà lónìí. Ó máa rí ọwọ́ Elédùmarè ní ìbínú, ó ní rí ojú rere Ọlọ́run. Because I prayed and I pray for people and I come here to also láti sọ fáwọn èèyàn pé kán pàdé mi kan kí lè tún polówó àwọn èèyàn mi ì bá anything wáyé tí mo dẹ̀ gbé wá síbí. Mo ní happy Sunday. Èyí kíkí ni mo kí wọ́n wá ní pé useless, àwọn ọmọ ẹ máa useless. Tó bá tí ì bímọ, wàá useless. Gbogbo iṣẹ́ ẹ máa useless, ayé ẹ máa useless, surrounding ẹ gan, surroundings ẹ wọ́n máa useless. Whatever you lay your hand today, as from today, it will be useless. Your clothes will be useless, your face will be useless, your speech, ọ̀rọ̀ ẹnu ẹ̀ gan useless. Ní tó bá dáwọ́lé yóò máa useless, useless upon useless tó máa jẹ́ tiẹ̀. Ìwọ onígàníyù Ìdòwú yẹn, that's for you. Ẹ̀yin tẹ̀lé bá mi tẹ tẹ bá mi fi angry face sí, God bless you. Love tẹ fún mi yẹn, Almighty God will a máa ṣáná sí ògo yín fún yín. Ògo yín yóò máa jò, ẹ sì máa ní accelerator to succeed. Mọ́tò yín ò ní takú, ọkọ̀ ayé yín ò ní takú sí ọ̀nà. Bẹ́ẹ̀ ni mọ́tò ẹ́ńjìnì mọ́tò ọkọ̀ ayé yín kò ní knock lójijì láṣẹ Èdùmàrè. Ẹ ó dé destination yín kẹ́ tó dúró. Anointing tó gorí Joshua, tó wọ ayé Caleb, ó ní wọ́n fi dé ilẹ̀ lérí. Bẹ́ẹ̀ ni títí wọ́n fi yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣègbè sí aginjù, ọ̀pọ̀ ló wọ border báyìí wọ́n kú, ọ̀pọ̀lọpọ̀ ló wọ border tí ò wọlé tó kú. Ṣùgbọ́n Caleb àti Joshua, wọ́n dé ilẹ̀ lérí. Anointing Caleb, anointing Joshua lónìí, èmi gbà á. Mo fún ọmọ mi, mo fún olólùfẹ́ mi, mo tún wá fún ẹ̀yin tí ẹ gbà tèmi. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbà á lónìí o. Ẹ dé ilẹ̀ lérí, ẹ ó sì ṣẹ́tù síbẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí in Jesus' name. Love you guys. So ẹni tó bá ti lọ́kọ, ẹ sọkọ yín di òòṣà yín. If you don't, tó o bá ti gbọ́ rí, má sin òòṣà. Kò ṣe bí kò má sin ọkọ tó fẹ́. Òun gbọ́rọ̀ mi. Kò ṣe pé you lose some things, you go through some pain, some message, I mean some trouble, many relationships to gather to make me to learn many things, láti tún wá ṣe kíni, láti wá dúró ní anyone tó bá tún ti wá get, then you be able to stand, you understand it, you be able to keep it very well. Torí ẹ̀ ní wọ́n ṣe tó pé owó tí ọmọdé kọ́kọ́ bá ti kọ́kọ́, God bless you mama, tó bá ti kọ́kọ́ ní àkàrà náà ló máa fi ń jẹ. Ǹyẹ́ mi pé you may go through only many are the affliction of the righteous, but the God Almighty deliver them all from it. Àwọn ènìyàn lè ní ìṣòro, wọ́n lè ní problem, àwọn èèyàn lè face ẹ̀ ṣòtìyẹ, wọ́n lè ní marriage àkọ́kọ́ fail torí pé wọn ò tí ì débi tí wọ́n lọ, wọ́n lè lẹ́lẹ́kejì kó fail, kó crash, because they are not yet there. Ṣòtìyẹ, until you get there. Tó o bá dẹ̀ débẹ̀, wọ́n ò máa nà ẹ́ ni, and those people are beating you at time. You don't, tó bá gbé tó nígbà tó bá ń dùn ẹ yẹn, ó bá ti wá yà wá gbé sílẹ̀.
For God to show you, for you to see. Because téèyàn bá sunkún tó bá dẹ̀ gbé nǹkan rù jù, you not be able to see the target, you not be able to see the truth, you not be able to see the road, you not be able to see the light, you not be able to see your goal. You understand? So òòṣà ẹ, òòṣà ìyẹn tó bá ti lọ́kọ, má sọ pé má sin òòṣà bíi tọkọ ẹ̀ kọ́ o. My husband is òòṣà mi ní lẹ́yìn Ọlọ́run. Tí n bá ti sin Ọlọ́run mi, àdẹ̀ kì í sin Ọlọ́run, a máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run ni, ká kàn máa dúpẹ́ fún òòṣà wa gangan la máa ń sìn. Ọlọ́run fúnra rẹ̀ ló ń sìn wá. Kí la lè ṣe láti máa fi sìn? Kò sí. Owó a lè fún, ọmọ a lè fún, ọlá a lè fún, ẹ̀mí a lè fún, àlàáfíà a lè fún. Kò sí ní tá a lè fọ́lọ́run ju pé Ọlọ́run a kò ní pé kó dúpẹ́. Bó o dúpẹ́ kò mọ́, bó o tún dúpẹ́ kò máa wí pé ọmọ yìí ń dúpẹ́ tó pé fẹ́ mí sí ni. Dídúpẹ́ yín kò yọ kúrò, kò bùkún. Ṣó ti yé? Sí òótọ́ bá ní má sin òòṣà, kì í ṣe bí ọkọ tó fẹ́. Ọkọ tó fẹ́ is your òòṣà ni. Òun gbọ́dọ̀ mi òòṣà. Ọjọ́ tí ọmọ máa ní ẹ báwo lẹ ṣe máa gbé ẹ rí pé máríbóso kàyábà máa santeria. Ẹ̀yin ò rí pé àwọn tí wọ́n ní òòṣà tán náà ń bọ ní àwọn ilẹ̀ Yorùbá, tó bá ní wọ́n ń bọ Ṣàngó, ẹ mọ̀ pé èèyàn ni, ọkọ ẹnìkan ni, ìyàwó tó ní ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bọ́ Ṣàngó. Tó ní kò ń jobi àforógbó, ìyàwó tó ní ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní Ṣàngó kì í jobi àforógbó. Ó ti lọ wá ní tí ọkọ ẹ̀ fẹ́ ní èèyàn ní. Ó ti lọ wá kí ló máa ń like, kí ló máa kú tension bàbá yìí. Ó lọ fún àorógbó ni, wọn ò lè fún lóbì kó jẹ́. Ṣàngó kì í jobi àforógbó. Ọkọ tó o bá ti fẹ́ òòṣà ni. Tẹ́ ẹ bá tún wá wo Ọbàtálá, èèyàn ni. Wọ́n ní ẹni tó bá ní Ògún, èèyàn ni, ọkùnrin ológun, ogun ọkùnrin gan ni. Ẹ̀ ń gbọ́dọ̀ mi. Àwọn ìyàwó wọn, torí wọ́n máa ń sọ wọ́n ní Ògún lẹ́sì, ṣùgbọ́n àwọn ìyàwó wọn, wọ́n lọ wáṣẹ́ ní kó tó di pé wọ́n di òòṣà ní ilẹ̀ Yorùbá táwa ń di tá à ń bọ́ yẹn. Àwọn ìyàwó wọn ló kọ́kọ́ mọ nǹkan tí wọ́n nílò, ló mọ nǹkan tó máa ń mórí wọn wú. So your husband òòṣà ẹni. Òun gbọ́, ẹ̀yin tí ẹ bá lọ́kọ tí ẹ máa ń mọ kí ẹ fi ọkọ yín. The rest of my life will be the best of my life. Gbogbo òòṣà tí wọ́n máa ń sìn ní ilẹ̀ Yorùbá, ọkùnrin ni wọ́n. Ṣàngó Ọkọya, iná ni Ṣàngó, Ọya omi ni. Ẹ̀ ń gbọ́dọ̀ mi. Iná kẹ̀dẹ̀rẹ́, Ọya omi, òun ló lè mú iná wálẹ̀. Kò ṣe pé ó máa pa ògùn ẹ̀, òun ló lè mú iná wálẹ̀. Táwọn èèyàn máa ń sọ pé Ṣàngó kì í jobi àforógbó, Ṣàngó Ọkọya, Olúkòso ẹ̀rọ. Ní ìgbà tó bá ti wù ú láti sọ pé èmi fẹ́ pa ilé ìdànù, Ọya ló lè mú wálẹ̀. It's a natural thing. So òòṣà, your husband, tí ò bá lè mú ọkùnrin tó o fẹ́, tó o nífẹ̀ẹ́, and kó tó lè sọ èèyàn di òòṣà ẹ, when you don't have the true love for the person, ẹni yẹn ò lè jẹ́ òòṣà fún ẹ. Ìyàwó náà, bí Ṣàngó ṣe ń bọ Ọya, bí Ọya ṣe ń bọ Ṣàngó ni Ṣàngó ń bọ Ọya. Ṣé mo kó máa ń bọ Ọya náà? Bí Ọya ṣe ń bọ Ṣàngó ni Ṣàngó náà máa ń bọ Ọya. Lẹ́sẹ̀ máa rí pé Ọya tó bá ti fẹ́ lọ síbẹ̀, wọ́n ní ọlọ́mọ wẹ́wẹ́ ní kiri kan, wọ́n ní wọ́n máa tu omi, wọ́n máa gbé. Ó mọ nǹkan tí Ọya náà ń fẹ́. Ṣàngó náà mọ nǹkan tó Ọya fẹ́, Ọya náà mọ nǹkan tí Ṣàngó fẹ́. Your husband is your idol. You gonna wash your husband, worship your husband after God. There is nothing you can give to God that can please, that can be okay. There is nothing you cannot increase God, you cannot decrease him. So the only thing to show the good example, to show àwọn nǹkan báyìí, tá a bá dẹ̀ ti ń bọ ní tí Ọlọ́run bá ti ní ká ṣe, tá a bá ti ń tẹ̀lé, à ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ni. When you are following the will of God, when you are following the will of God, when God said do this and you are doing it, Ọlọ́run sọ pé ó ní bọ̀wọ̀ fún, ó ní ẹ̀yin ọkọ, ẹ máa nífẹ̀ẹ́ aya yín, ṣùgbọ́n ẹ̀yin aya, ẹ máa tẹríba fún ọkọ yín. Kí ni wọ́n pè ní ìtẹríba? You worship. You worship your husband. Ó ní ẹ máa tẹríba fún ọkọ yín. Kí ni ìtẹríba? You worship your husband, my Lord. Ẹ wo àwọn ànábì kan, ẹ wo àwọn ìyàwó wọn.
Kí lorúkọ ìyàwó ànábì yìí? Kí lorúkọ ìyá Pàṣọ yìí o? Ẹ má onímọ̀ fi rántí ìyàwó ànábì yẹn. Ẹ wò ó pé wọ́n ṣe ní ó ní ọlá ní ànábì yẹn. Ẹ mọ ní nǹkan mẹ́yẹn, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó máa ń tẹríba, ó ló dàgbà ju ọkọ ẹ̀ pàápàá. And moreover, owó tí ẹ̀ dàgbà tó kọ, you understand? Ó máa ń ṣe kí ni? Ó máa ń "My Lord", Ọlọ́run mi, Olúwa mi, Olúwa mi ni ó máa ń pe ọkọ ẹ̀. Má sin òòṣà bíi tọkọ tó fẹ́ kọ́ o. Gbàgbé, tó bá ti fẹ́ lọ́kọ tó dẹ̀ lọ́kọ, òòṣà ló ní. Ó ní sin òòṣà ẹ báwo? Tẹ́ntì ò bá ẹ rí pé wọ́n lọ ń sin òòṣà lọ́dọọdún, wọ́n á ní kí ló lè tùbà kó lè túṣẹ́. Àwọn kìíní yẹn, Ọlọ́run gangan ni. Ọlọ́run kò máa ń fẹ́ ká follow nǹkan tóun bá ti sọ pé ká ṣe. Ìyẹn náà ní mẹ̀ òun ní ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀ ń gbọ́dọ̀ mi, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ kan. Mo fẹ́ sọ̀rọ̀ Alexis torí bọ̀ mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́ yìí. You know, you kì í ẹ ọmọ mi máa ń sọ pé I'm sexy. And again, mo fẹ́ sọ̀rọ̀ kan lánàá ńgbà tí mo ní Mr. Kí ló Ọláṣojú tí wọ́n kúrò, manager, I mean Mr. Ọláṣojú tó ń kúrò lórí line lánàá, torí mo ṣe watch party because àwọn èèyàn àwọn ti tèmi wọ́n fẹ́ wò ó. And lẹ́sẹ̀kẹsẹ̀ tí kan cut ni wọ́n sọ pé Auto Bola, àwọn tí kò ní láì ó ti kọ́ fo. Mo tún wá try láti connect mọ́ ibòmíì. Mo wá wo ta ló máa wà online. Mo wá rí pé mo wá lọ sọ́dọ̀ Júmi Ọmọlópé yẹn. Mo rí pé wà ó sì wà online. Mo wá click to it. In moment tí bóyá ó ti rí mi online, you know that. And I want to tell you guys, you getting me? If people love you, okay, kò sí anybody tó ń tanná wẹ́bí, kò dẹ̀ sí anybody tó ń tanná wọ́ rẹ̀. But anybody tó bá ti love ẹni tèmi love, tó bá ti love, especially K1 ọkọ tèmi, I will bow to love the person, okay? I will love the person. Mi ò fẹ́ mọ relationship tó wà tẹ́lẹ̀ àbẹ́ anything, okay? Me, I understand what I mean. Mo dọ́dọ̀ ẹ̀. So at that time gbogbo ló dẹ̀ pé torí nígbà tí Alexis ti gorí stage, ìgbà yẹn ní Mr. Ọláṣojú kúrò lórí, ló kúrò online. So èmi wá lọ, mo jẹ́ lọ́dọ̀ ẹ̀. So bó ṣe débẹ̀ yẹn ló wá pariwo, "It's not Auto Bola o, it's Alexis the promoter." For your information, excuse me, I'm not as big as Alexis. Alexis, you are big, but it's not to people, it's a disease. I'm going to say something to you today. Ní àtijọ́ tí wọ́n ti bí mi gan, mi tí ìsọ̀rọ̀ tó Alexis rí. Ẹ̀yin èèyàn, mo máa ń súnmọ́ ṣe rí kámẹ́rà mi rèé wájú mi. Ìgbà míì mo máa gbowó sí báyìí. It get me to be, máa jẹ́ kí n get more bigger when I come close to the camera. I'm not as big as the way you used to think, okay? And I'm not going to talk Alexis down because of that, okay? And you that believe pé tẹ bá ti rí àbí tẹ bá ṣe kiri kan lẹ máa fi wà nílé ọkọ, lẹ máa fi wà ń gbá. Alexis is big. Let me tell you something. She's big but she's married. Ẹ gbàgbé owó. She's married, okay? Don't believe that it's your stature that will give you your husband. Mo sọ fún ẹ, if you cannot take a man like your king, it cannot be like your semi-god. O ò lè jókòó sílẹ̀ ọkọ kó o gbádùn ẹ̀. Àwa ti lọ sí àwọn ìrìn àjò kan láyé tó jẹ́ pé many things ló fail. Kò ṣe pé bóyá torí pé mo bad, but God want to teach me some things. And when I now, tí n bá jáde nínú àwọn kìnìún yẹn, tí n bá tún wá ní opportunity again, I will not do it. I will not handle it the way I handled the first one. And I said it the first one. My first marriage, if I have a child in my marriage, although ó lè má jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ mi fún. Ọlọ́run lè purposely ṣe mi nínú kí n má bí ọmọ, kí n bá lè kúrò bẹ́ẹ̀, because ó mọ̀ pé òun sì ń take mi lọ bì kan. Àǹtí mi bá dẹ̀ gba ìrìn àjò mi bẹ́ẹ̀ yẹn, I may not get to where I'm going to, where it's taking me gangan, because some people may need me. I may not see me kọjá Ẹ̀pẹ́ àti gbogbo schools ibi tí mo wà nígbà yẹn. You getting me now? So God wants me in, he wants me in some area. So the lady and I see Jumi Omolope was shouting, "Hey, it's not a Auto Bola, it's not Auto Bola, it's not Auto Bola, it's a Alexis promotion, it's Alexis promotion, the promoter." Me, I don't know. You know what? Nobody even asking that, hey, it's Auto Bola or no Auto Bola. But just want to say that, okay, Auto Bola, saga, what is it? You marry, you sleep. Let me tell you, some people, some ọkùnrin míì, wọ́n like obìnrin tó wà busty, wọ́n like obìnrin tó wà robust. Some people dey like obìnrin, àwọn obìnrin tó dẹ̀, ọkùnrin tó máa ń like ọkùnrin tó thin, tẹ́ bá rí wọn, wọ́n máa ń wù jù gan. Àwọn ọkùnrin tó bá tóbi, tó tóbi gbàǹdù, ṣó ti yé bẹ́yẹn? My husband is not tóbi gbàǹdù. Gbogbo nǹkan tí mo fẹ́ ni mo rí, you understand? Àwọn ọkùnrin tó bá tóbi gbàǹdù, wọ́n máa ń like obìnrin tó bá thin because they will not be, wọ́n bìí pé wọ́n ń wà, wọ́n ń really no obìnrin tó máa fẹ́ jẹ́ kí obìnrin tó ọkùnrin tó tóbi gbàǹdù kó sùn léun lórí, you understand? Because many things tí eré tí èèyàn máa fẹ́ ṣeré orí pápá, many ways Nígbà míì, ọkùnrin òkè ló common jù. Maybe torí tó bá rẹ ọkùnrin gan, tó o kàn fẹ́ ṣe eré pájú, but you still want your food, normal food there, you just stay there, you just do whatever you want. You understand what I mean? So she was chatting. It's not Alexis, I mean, it's not Auto Bola, it's Alexis. Everybody know now it's not me, but she just want to be raising some eyebrow. For your information, Ọmọlópé, I'm not big like that. And I want to also advise you, my dear sister Alexis, God bless you for the promotion. And I'm going to believe pé ọlá ẹ̀ ò ní takú síbẹ̀ yẹn. My dear sister, you are such a beautiful lady, you understand? And the fact, the little things that you have now is to get rid of little things níbẹ̀ yẹn. And many things tó dẹ̀ máa ń fa àwọn fat, àwọn gbogbo problems yìí, ó máa ń jẹ́ pé míì wà tó yẹ pé ẹni tó bá fi cesarean bímọ, àwọn abẹ́rẹ́ kan máa ń fa tó máa ń trigger fat yẹn. Ẹni tó bá dẹ̀ fi cesarean bímọ yẹn, tí kíni yẹn bá ti lọ trigger àwọn nǹkan tó bá fún ẹ, tó bá trigger àwọn fat yẹn, tó bá ní kíni yẹn tó trigger kíni yẹn, ó máa máa develop àti bone àti gbogbo ẹ̀ àti apá àti gbogbo ẹ̀. It cause it, because I'm talking from experience. Èmi mo wújọ, èmi ga dáadáa. Àwọn tó bá ti rí mi ga, mo ìdẹ́mu kúrẹ́ wá tiẹ̀ tó ń dàgbà gan ma tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tẹ́mi bá kọjá lẹ́wọ̀n ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ àwọn èèyàn mi, wọ́n máa ń béèrè pé bọ́lẹ̀ ti rí èso. Èmi dẹ̀ tún like bàtà tó ga, kì í ṣe ń sìn mọ́. Mo máa ń like bàtà tó ga gan. Bàtà mi ga tó yìí, mi no be small, no be say I dey make mouth o. I dey like bàtà tó high gan, you understand? Bí a torí pé mo wá fẹsẹ̀ rìn for some time now tí mo ń try, you understand? Maybe and you cannot wear that high heel and go for where mi tó bá ní mọ́tò àbí kó o ṣiṣẹ́ tó wà comfortable fún ẹ, tó jẹ́ pé o lọ́mọ ọ̀dọ̀ kò wá kò sí bí ṣéǹjì eléyìí, you understand? So I love things that is high and I'm tall. Ẹni tó bá ti rí mi rí, ìdí tí mo dẹ̀ ń pariwo pé mo nídìí yẹn, mi ò ní kọjá size mi. Mi ṣe wà yìí, tó bá jẹ́ aṣọ tó stretch, 16, 14 gbà mí máa ń wọ̀. Tó bá stretch dáadáa, mo máa ń wọ. Normal size mi is 18, 20. Èyí tí mo wọ̀ nísìnyí 20 ni, that's 50 ní ìlú Turkey àbí ìlú kan ṣé you understand? So I'm not as big. Mo ti time kan wà tí mo ti big rí, kì í ṣe big tí Alexis yẹn náà bọ̀ tí mo ti big rí, nítorí pé ńgbà yẹn I was looking for fruit of the womb. Ẹ mọ̀ pé mo ń sọ two things tó máa ń jẹ́ kí obìnrin kó ní kó develop, tó máa ń trigger fat yẹn. Torí ó ní ìgbà tí mo ṣe marry, tí mo ní mo fẹ́ my husband first, tí mo wà ní tí mo ṣe wedding, ní first month, second month, ìgbà tí mi ò lóyún, mo third month, mo lọ sí ọ̀dọ̀ doctor kan ní Ẹ̀pẹ́, wọ́n pè ní Graceland. This Graceland yìí, ó yẹ kí ọ̀rẹ́ wa padà di ọ̀rẹ́ mi. Mo ti blog ìyàwó ẹ̀rí mi tó máa ń ṣe bí olórí burúkú pẹ̀lú mi bí. So instead kó sọ fún mi pé nígbà tí mo sọ pé mo fẹ́ lóyún o, mo fẹ́ ṣe, instead kó sọ fún mi pé kí n kọ́kọ́ lọ ṣe test, kò ní kí lọ ṣe test. The next tó kọ́kọ́ ṣe fún mi ni pé, first tó kọ́kọ́ ṣe fún mi ni pé ó ní ó kàn kọ oògùn kan fún mi, ó ní kí n lọ rà á lọ́dọ̀ Benju, and I went there immediately. Parlodel, ṣé Parlodel ló kọ́kọ́ kọ fún mi àbí Parilac? Gbogbo àwọn yẹn, oògùn yẹn ṣá, Parlodel, Parilac, parikiri kan kiri kan kiri ṣá, àwọn oògùn tó wá láti India, torí àwọn India wọ́n mọ̀ nípa fertilities. They know about spiritual thing and physical also. Gynae, best gynae doctor India ni. Doctors are many in India. Wọ́n ṣe wà yẹn tó ní wọ́n pọ̀ yẹn, they are, ṣé wọ́n pọ̀ ṣá? India wọ́n develop àwọn doctors kan, the best doctor in the world. Torí ẹ̀ ò lè dé ìlú kan ní àgbáyé kó má rí India bẹ́ẹ̀ tó máa jẹ́ doctor. So we have it. So máa yẹn ló fún mi ní oògùn yẹn. Mi ò dẹ̀ ṣe test. Instead of kí kọ́kọ́ lọ ṣe test, torí òyìnbó máa kọ́kọ́ tó prescribe, I mean, kó tó prescribe oògùn kan fún ẹ, wọ́n á ní kó kọ́kọ́ lọ ṣe test. Wọ́n á lọ wo nǹkan tó máa bẹ́ẹ̀ lára mu. Ṣó bá jẹ́ tó máa tó bá ń lọ lọ́sibítù, tó bá fẹ́ kọ oògùn, wọn máa ń ṣòwò allergic. No, Yorùbá, àwọn Nàìjíríà, wọn ò ní ṣe yẹn, wọ́n á kàn kọ oògùn fún ẹni. When tẹ́ni tó bá rí mi rí, mi ò slim pé kéèyàn lè pa gbàkó. Mo ga bẹ́ẹ̀ yẹn, but mi ò sanra, no excess. But tẹ bá rí mi, máa rí pé mo ń dìfẹ̀, mo máa ń train, you understand? Máa ń gbé nǹkan apá mi, mo dẹ̀ wà busty busty tí mo dẹ̀ sọ, mo ti sọ size mi sìn, kò ṣe pé bí mo ṣe máa ń súnmọ́ kámẹ́rà, gbogbo nǹkan ló kó ẹ̀rì mọ́. You don't see me before. Tó o bá rí mi physically, ó máa lanu. Àwọn obìnrin tó bá rí mi, wọ́n máa ń wò mí, wọ́n máa ń sọ̀rọ̀ mi. Tó bá rí mi, wọ́n máa ń like mi tí n bá múra tán. Kí n jẹ́ ṣe pé kí n múra, kí n kàn wọṣọ, kí n máa jáde lọ, because ìdí mi kò pọ̀ jù, ọyàn mi kò pọ̀ jù, ẹsẹ̀ mi, ẹlòmíì máa tún tóbi, ó máa ní ẹsẹ̀ tó thick báyìí, tẹ́gbẹ́ tó bá wọ ṣòkòtò tán kò ní jẹ́ kó fine. Mi ò fi yọ̀ wọ́n bọ̀. Mo dúpẹ́ fún Ọlọ́run. I'm not as big bí ọmọ yẹn ṣe pariwo lánàá pé, "Hey, it's not Auto Bola o, it's not Auto Bola." I'm not like that, okay? For your information, I'm not like that. But Alexis, mo dẹ̀ tí wọ́n sọ lẹ́ni pé bó ṣe wà yẹn, There's some things that trigger fat nínú àwọn èèyàn kan. Mistake àwọn, ó dẹ̀ máa ń jẹ́ mígbà mi ò máa ń jẹ́ mistake àwọn doctors. This lady má tí mo ló fún mi ní Parilac gbà yẹn, mo oògùn yẹn ṣe ló break gbogbo bones mi. Mo máa sùn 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 débi pé àwọn èèyàn ń gbà yẹn tó rè pé mo ṣẹ̀ṣẹ̀ marry. My mommy gave me ọmọ ọ̀dọ̀, èmi náà gba ti tèmi. Ọmọ ọ̀dọ̀ méjì ló ń gbé bí mẹ́ta, because they believe that, okay, bóyá Ọlọ́run ti gbàdúrà ẹni. I was busy sleeping, mi ì ní lè jẹun. Ó dẹ̀ máa ń jẹ́ kébi pààyàn. Máa lọ ra milk mi, milk máa wà nílé mi àti ẹ̀kọ́ máa ní kọ́ máa bá mi kọ́. Tó bá ti kọ́ bá máa ṣáà máa mú. I will be sleeping, sleeping. Kó tó di oṣù kan kí tó parí oògùn yẹn dé àbá ṣe ni mo develop times two. And tó bá láti develop fat ìyẹn gan, wọ́n dẹ̀ ti kọ́ sára oògùn yẹn. Later mo ṣẹ̀ wá wo oògùn yẹn gan. Oògùn yẹn ní side effects. Oògùn yẹn, tó bá ń lò ó, tó bá ti lóyún, ìdá kó máa jẹ́ kó gbẹ àbí kó máa jẹ́ kó sanra. Nǹkan méjì tó máa ṣe, àbí ìkẹta gangan tó dùn ló fún kó fún ẹ ní, torí pé ó máa ovulate, extra ovulate. Ó máa jẹ́ kí o máa lé eggs ẹ gan, ó máa pọ̀. So tí o bá ti wá, bóyá eggs yẹn, bóyá fallopian tube ó block in some little things tí ò ní little problem, bóyá o ò ṣe yẹn, o wá bẹ̀rẹ̀ sí ní lọ lògùn yẹn. So instead of you tó máa ovulate, eggs yẹn jáde tó tọ́, but there's no way tó máa connect pẹ̀lú the right sperm, you understand? So ó máa jẹ́ kó wá máa develop. Gbogbo kí ni ẹ̀ wá ń fọ́ká sí ara ẹ̀, ó máa jẹ́ kéèyàn develop. Ẹ mọ̀ pé mo sọ́nsìn, àbí ẹni tó bá ti ṣe laparoscopy rí, ẹlòmíì di ẹni tó ní inú tó tóbi báyìí nítorí laparoscopy. Laparoscopy tó ń kàn máa ń la ìdodo sí yẹn. Ẹlòmíì ní ó bẹ̀rẹ̀ sí ní big tummy torí pé ó fi cesarean bímọ, operation yẹn, wọ́n la ikùn ẹ̀, bóyá atẹ́gùn wọnú yẹn àbí kankan, á bẹ̀rẹ̀ sí ní inú tó tóbi. Mo mọ obìnrin kan ní ẹ̀pẹ́, mo forúkọ bò láṣìírí. Wọ́n ní owó, wọ́n dẹ̀ ní gbogbo nǹkan. Ọkọ àti ìyàwó tíṣà ni wọ́n. Màmá yẹn ńgbà tó ṣe operation, ó wá get out of hand. Bóyá wọ́n látẹ́gùn wọnú mi ṣàmọ̀, ikùn mà yẹn ó tó báyìí. Mi ò mọ bí wọ́n wà báyìí o. Wọ́n wá tóbi sí gbogbo ara tó pé wọn ò lè rìn, wọn ò lè ṣe anything. Operation ni wọ́n sọ pé kọ̀ sí wọn. A lot of problems tí àwọn èèyàn, many people ní, ó máa ń jẹ́ lọ́dọ̀ doctor ńgbà míì. So I'm not going to talk Alexis down. I've used her even when I was tí mo ń polo pé wọ́n ń lọ Alexis yẹn rí apá ẹ̀ tóbi. I'm not big as Alexis. You see me? I'm not. Tẹ́ bá dẹ̀ wò mí, mo máa ń wọ aṣọ tó bá fitted mọ́ mi lára. Mi máa ń fẹ́ wo ibi tí mo kù sí. Àwọn aṣọ mi míì wà tó pé ó ti ṣò mí, mo sì máa wọ̀. Èmi dẹ̀ wà tó pé tí bá ti wọ̀, tí bá fẹ́ lù, tí bá add weight, máa pé, ah, ṣé mo wá add weight ni? Kì í dẹ̀ ń ṣe oúnjẹ ló máa ń jẹ́ kí èèyàn sanra. Ṣé ẹ àwọn tó gbẹ? Mo ní àwọn ọ̀rẹ́ kan tó gbẹ, tó yẹ pé wọ́n gbẹ gan, wọ́n lè jẹ ilé, wọ́n lè dúró 3 days tó kàn máa rẹ̀ mí tí máa ṣiṣẹ́ ni pé kí n má jẹun. I stay for 20 something days tí mi ò jẹun, tó yẹ pé mo feed only after 4 days. I drink water and one apple for 21 7 days. Mi lose weight. The only thing tí bá gbàwé ńgbà ilé máa tún ní pé mo kàn tún shine more. It's not food that make you to be big. Elephant, àwọn kan wà ìran elephant ni wọ́n, àwọn kan wà ìran lion, àwọn kan wà ìran ológbò lásán, àwọn kan wà ìran eku, àwọn kan wà ìran aáyán, àwọn kan wà ìran cockroach. You don't, and let me tell you something, it's not by your stature that ó máa fi fẹ́ ọkọ. Tó bá sẹ́sì tó tírín, mo ti sọ lẹ́ẹ̀kan, àwọn ọkùnrin tó ṣe gbàǹdù, wọ́n máa ń like obìnrin tó bá, ọkùnrin tó bá ti ṣe gbàǹdù, tó yẹ pé lazy, wọ́n like oúnjẹ. They can't do more exercise. They want the woman to do the exercise for them. They want the woman to do the activity tó bá ti jẹ́ titi wọn fún wọn. They always like some thin girl so that they can gbé, wọ́n lè gbé wọn síwájú, they can do anything. But àwọn ọkùnrin tó wà agile, tó dẹ̀ mọ̀ nǹkan tó ń fẹ́, ẹni tó bá ti really, àwọn obìnrin, ọkùnrin tó bá enjoy obìnrin dáadáa, wọ́n mọ̀ pé obìnrin tó bá ní flesh díẹ̀, kò ṣe rẹpẹtẹ o, kò ṣe kí gbogbo ikùn kó bo gbogbo iléeṣẹ́ o, àbí kí gbogbo bẹ̀rẹ̀ kó rí gbogbo ẹ̀, àbí kó máa smell o, àbí kó obìnrin kàn sanra kó kàn máa rùn ṣá. Torí tóbìnrin kò ṣe obìnrin tó bá sanra nìkan lórùn, ọkùnrin ọmọ ẹni tó slim náà. Mo ní níbi iṣẹ́ tí mo lọ, ọmọ kan ń smell ńbẹ̀. Ọjọ́ tó dẹ̀ wẹ̀ tí ó ru òmu kò smell. You get me? So some people don't know how to clean themselves. Èmi ti fẹ́ èèyàn rí tó máa ń sọ fún mi, ẹni tó o girlfriend tó ní, tó máa sọ pé tó bá ti wọnú ilé òun, gẹ́yẹn tẹ́ bá dẹ̀ ń wò ní àdúgbò wa, gẹ́yẹn tó bá ń lọ báyìí, máa rò pé lékeléke ló lọ yìí. Ó clean tó jẹ́ pé ó ní tó bá wọnú ilé òun ló jẹ́ kí n mọ̀ ẹni tó fẹ́ nìyẹn, kó tó di pé ń gbà yẹn, kó tó wá sọ pé òun fẹ́ date mi. Ó ní tó bá wọnú ilé òun, ó ní gbogbo ilé máa rùn ni.
Ó ní, "But you know why I love you, Bola?" Ó ní, "You are so clean." Mo ń sọ̀rọ̀ 20 something years ago. Are you getting me? Kò dẹ̀ ń ṣe pé torí pé o bóra o, kò ń ṣe pé kí ni o. Ẹlòmíì kan wà tó jẹ́ pé dẹ̀ tí ni o. Ẹlòmíì irú èmi sì tí bá nǹkan tí mo ń láì tí mi ò ráyè ṣe púpọ̀, make up yẹn, ẹ tó bá mọ̀ mí dáadáa, mi ò fond of make up. Mo ṣe ń bẹ̀rẹ̀ akọ yẹn yàtọ̀ sí ẹ̀kọ̀ọ̀kan tí máa lọ party. I don't fond of make up. Even when I'm going to church, bí ṣe máa múra rè, mi lè máa wò yàrá ìgbà mi, but I will dress sharp dress. I will dress o. Àwọn èèyàn máa wò mí báyìí, wọ́n máa kọjá lẹ́gbẹ̀ẹ́, máa wò mí báyìí. Ọlọ́run gbọ́. When I was even young, torí pé mo tún wá ga, mo dẹ̀ má mi dẹ̀ ń wọ aṣọ ńgbà yẹn tó máa ṣe ara mi sílẹ̀. You get me? I always cover myself and God bless me with people máa kọjá, people look at me pé àwọn dẹ̀ like shape baby. So kò ń ṣe pé o kúrú, o ga, o slender, o sanra ni ọkùnrin máa fi ṣe kinní kan. Mo fẹ́ kí àwọn èèyàn get something to their head. Be serious with your life, okay? There's something kò ṣe pé mo fi búyàn tẹ́ pé àwọn life kan wà tẹ́ pé mi ò like kéèyàn tí ń bá ní agbára tó bá sọ fáwọn èèyàn máa rí pé bóyá ṣe ló ń try láti yọ̀ wọ́n. Mi ò ó ní àwọn life kan tó yẹ pé mi ò like kí èèyàn ọmọbìnrin kó máa ṣe, especially I don't love my daughter around ọkùnrin too much. Báwo ló wọ obìnrin tó ṣe máa ní gbogbo ọkùnrin ayé yìí, they are your friend? Gbogbo ọkùnrin ayé yìí ni wọ́n ti lọ lára ẹ. Gbogbo ọkùnrin ayé yìí ló ready láti fara ẹ fún. Tell me, àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ tó máa ní wọ́n fẹ́ ṣàánú ayé ẹ̀, wọ́n fẹ́ gbé ẹ sílé. But tell me, ṣé tó bá gbé ẹ sílé, wọn ò ní máa fi èébú ẹ̀ bú ẹ? Tó bá yá, èébú yẹn, ìyẹn máa tún padà. Ajá ni àmì ajá yẹn á tún padà síbi èébì ẹ, ẹlẹ́dẹ̀ á tún padà sínú ẹrẹ̀. Irú relationship bẹ́ẹ̀ yẹn, bóyá you are good, ọkùnrin fẹ́ fẹ́ nítorí pé o good, you must not be. Ọkùnrin ò ní láti fẹ́ ẹ torí pé you are only good on the bed. No, let me tell you, kò sí eré ipá tí o bá fẹ́ bá ìyàwó ẹ̀ ṣe, tó o bá ti gbé blue film sí, tó jẹ́ pé o ò lè kọ́ ìyàwó ẹ̀, kò sí tẹ́ bá jọ wà àbí ọkọ ẹ̀ gan, kò sí àwọn nǹkan tí èèyàn ò lè ṣe bí ayé láti kọ́ gbogbo nǹkan. I'm telling you, o lè kọ́ ọmọ oko kó o kọ́ ní nǹkan tí òyìnbó ṣe, kó tún ṣe better than òyìnbó. Let us know what, let us respect ourselves and don't try to bring people down. Many people wọ́n ti fi eléyìí kó ṣe pé tí wọ́n fi bú mi o, I don't care. Àwọn tó rí mi face to face, tó bá rí wọn máa ń sọ̀rọ̀ stature mi ni. Báwo ló ṣe àbí àwọn tó bá like stature mi, they sọ̀rọ̀ mi. Mo sì sọ pẹ̀lẹ́nu mi ní relationship tí mo wọ̀, tí mo lọ méjèèjì tí mo fi sílẹ̀, èmi ni mo fi ọkùnrin sílẹ̀, torí pé ayé tí kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n ṣe ń nà mí ẹ̀ tó pé mi tí débi tí mo lọ, because ọkọ mi ò ní nà mí. There is many things you do to women and your wife, your obìnrin tó fẹ́, tó ju nínà lọ. Bẹ́ẹ̀ ni, ó ní àwọn kankan tó bá nà báyìí, mo máa ń fẹ́ kéèyàn máa kan ká máa jọ ṣe kíní báyìí, ká máa bẹ́ẹ̀bú, máa sọ pé ó máa rẹ̀ ẹ́, máa ń like, but mo lẹ́nì kankan nípa aláàjì kò tiẹ̀ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ débi pé wọ́n bá ti pa obìnrin kan tì, ó ju kún ọ̀nà lọ. Tó bá pa obìnrin tó dẹ̀ love ẹ̀ gan o, but tó kàn pátì, ó máa break ẹ̀, àfi tí ò bá love ẹ̀, kó máa wá bàjà, kẹ́ máa jọ bẹ́ẹ̀ bú. Àná ẹ má jẹ ǹtàn yín, obìnrin lè gba ìbú sára. Tó bá forgive obìnrin sí, tó bá tẹ bá ti bọ́bìnrin sùn, tó bá ti tẹ bá jà ọkọ àti àwọn tẹ bá ti jà báyìí, ó bá bú yàrá ìyá bàbá ẹ̀, kó bú gbogbo ẹ̀, ó ti tán. Tó bá ti lè bá tó bá ti tún fún lówó, ó ti tán, kò ní ràn lọ ńlé lọ́sàn kan. Tó bá bú ọkùnrin, tó bá bú ìyá ọkùnrin, ó máa máa sọ ni. Tó bá bú bàbá ẹ̀, tó bú family ẹ̀ báyìí, ó máa máa sọ ni bíi pé ìwọ náà family tiẹ̀ kì í ṣèyàn. You understand? So but you want to avoid such things, you just ọkàn kan wo ni wàá kàn pa ẹlòmíì tì. You get me? So don't bring people down. That lady said yesterday, "Hey, Auto Bola kọ́ Auto Bola." Mo ní kí ló dé tí gẹ̀yìn ń pariwo orúkọ mi? Mi kì í ṣẹgbẹ́ ẹ̀ náà. Mo wá sórí platform, mo wá ń wo nǹkan, mo respect ẹni. You are not the only one that is kò ń tó ń televise Alhaji lánàá. I respect you ní mẹ́, because you are òǹpolówó Alhaji bọ́ o, my daddy is coming. Why anybody tí a bá mọ̀ pé you are not the biological daughter of Alhaji, but you okun lé ní náà, ẹ bá dẹ̀ yàn wọ́n iṣẹ́ máa léèyàn lára wọn ni. Anybody tó bá ti embrace ẹ̀, I about to embrace such people. You don't need to talk me down because Alexis is big, secret kan. I don't need to talk her down, and I'm going to talk to Alexis as well. Alexis, you are still a young lady. At least ẹgbẹ́ àbúrò mi ló máa jẹ́, but age mates kan ni wọ́n fi ń ṣe o. I respect you so much. Okay, and you still have many ways to go.
I work in the home right now. A lot of people tó bá ní fat, it affect them also when they are growing old. Also, when you are tall, it affect you when you are growing old. Àwọn èèyàn tí máa ń fẹ́ kán pace kán gbé mi tì tí n bá ti lọ síbi iṣẹ́, òun náà nìyẹn tí mo máa ń like láti ṣiṣẹ́ lọ́jọ́ tí wọ́n gbé mi sí night yẹn, kò convenient fún mi kí n ṣe night for 7 days, kí n má sùn continuously. Okay, but you know what? Kò fún mi trouble. Tí n bá fẹ́ gbé, ó easy láti gbé, kò dẹ́ ṣe tó ń gbé. But tó bá gbéyàn tí ẹni tó bá ṣe, tó bá ti ń dàgbà, ẹni tó bá ga jù, tó bá tún sanra jù, ìdá tó bá ti ń dàgbà, ó máa bend. Everybody ló máa ń bend o. Ó lè dín ibi tó máa bend sí, ibi tó bá ń lo báàgì ẹ sí ń sìn. Nígbà tó ń lo báàgì ń sìn, tó bá jẹ́ side lo láì láti máa gbé báàgì ẹ sí, ó dá mi lójú, tó bá ti fẹ́ bend, ibi tó máa gbé bó ṣe máa bend rí. Tó bá ti dé ibi tó bá ti dé àwọn homes. I'm still coming to teach àwọn arúgbó yẹn náà, torí mo níbọ̀, mo fẹ́ kí brother mi yẹn 12 ni, mo fẹ́ kí brother mi yẹn, mo sì ní time, mo fẹ́ kí brother mi yẹn tó bá ti di 12. Ṣé mo pé mo ti polówó ń sìn pé kẹ́ ẹ pàdé mi níbẹ̀ ní 5 London time? Ṣé ẹ ti understand? Let us respect ourselves. I'm not talking about haters o. Normally, tí nígbà kan, ẹ mọ̀ pé mo sọ sí bí mo ṣe wá bẹ̀rẹ̀ sí lo oògùn yẹn, and mo ti wá try, mo ti lo oògùn, mo ṣe exercise pé kí n lè lose, kí n lè shed weight yẹn. Tó bá ti wọlé, tó bá dẹ̀ rush láti shed ẹ̀ tó jù, your body will become soft like this. You will not enjoy your body again. You must take it little by little, gradually. My dear sister Alexis, also, if you are growing, you are trying, because some people, wọ́n máa lo gbogbo oògùn tẹ́mi ń sìn, tó bá ní kí wọ́n lo oògùn tó máa fi slim down, tí mi bá wà careful, á di pé má ń bá lò má máa mi hẹ́n hẹ́n hẹ́n, á máa dà pé mò ń lu add weight mà ní. Ọlọ́run mà gbà mí o. Gbogbo tíì ni mo ní, but wọ́n wá tó stage gan, wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ study. Wọ́n wá ní pé kéèyàn study. At time you go to doctor, you study. You can, it don't doesn't mean you can study. Àwọn doctors kan máa ń pass kọ́kọ́ sí. Ó ní àwọn some things you can go to doctor and test yourself. Ó ní àwọn oúnjẹ kan, simple things tó máa jẹ, tó yẹ pé ló máa trigger fat yẹn. Á máa fún ẹ ní, á máa jẹ́ kí atẹ́gùn kó wọnú ara ẹ̀, wàá máa ní hair, a lot of hair. Gbogbo body yìí á máa fún àdàbí pé balloon wọ́n ń fún yàn. Ṣó ti yé? Oúnjẹ kan ló ń fà á. When such people, they don't even have fat, atẹ́gùn ni wọ́n ní ní ara wọn. Some people have fat. When you look at my body, I have a white bone. I'm not a fat person. I'm a blonde, I'm a huge person. Ṣó ti yé bẹ́yẹn? Mo huge, mo dẹ̀ tall, mi ò dẹ̀ kúrú. Alexis kúrú. When you go to, but despite that, the husband still love her, and she's married and she's making money. Okay, but for your own health, my dear sister Alexis, go to doctor, see those things. You don't need to, torí pé àwọn èèyàn sọ pé kò ṣe, kò ṣe, kò ṣe báyìí. Gradually you lose, especially for the tummy, for the kinní kan, kó wálẹ̀ díẹ̀, so that it will help you. You still have a long way to go, because ẹni tó bá tóbi jù, torí ẹ̀dá èèyàn mi bá ń bú mi gbà mí, mi ò kàn tiẹ̀, because mo mọ̀ pé èmi gangan fúnra mi, before you abuse me, I work for myself to me. Nígbà tí mo tẹ̀ ti ń dàgbà, kì í ṣe pé tó bá ti ń grow lójoojúmọ́. You need to lose your weight for you to enjoy your life, because àti ẹ ò lè máa dàgbà sí kí wọ́n tún lọ máa increase body flesh, ẹrù load ńláńlá lórí heart, because the body tó ń gbé yìí, bó ṣe ń rìn tó ló ń ṣe exercise, heart yẹn ló ń ṣe gbé everyday. The heart will take the blood to all the system, to the veins. It doing a lot of job. So for you to live long, for you to stay alive and have a good health, you must take care of your health and your stature and your body and fat also. Ìgbà kan tó ṣègàn, gbogbo oúnjẹ ni mo kọ̀ sílẹ̀, but you know what? Kò disturb mi. Bí mo mọ mi máa sanra, but kì í ṣe sísanra. Èmi ò sanra, kí má máa sọ pé mo sanra mọ́. And èmi mo inherit ká tóbi, kì í ṣe títóbi. Tábà léèyàn tóbi, ẹgbẹ́ oríkìlẹ̀ bàbá mi, ó ní ọkọ dúdú, ọkọ pupa, ọkọ èyí gbọ̀rọ̀gọ̀dọ̀, that is a tó giant tó ń ta sílẹ̀ lọ́jà ọba. My father ajagunà gangan. Tẹ́ ẹ bá ti rí ọmọ ajagunà ní tẹ́ ẹ máa fi ń dá wọn mọ̀, original ọmọ ajagunà, wọ́n máa ṣe gbọ̀rọ̀gọ̀dọ̀ báyìí ni. That is, wọ́n máa wúj, torí ajagunà òun fúnra rẹ̀ ó ga, ọkùnrin ẹni tó tọkùnrin ni, ó ga. Take it now, pass and take it now.
Ìgbọ́n tó fẹ́ take lẹ́yìn kan náà, instead of kó gòkè báyìí, kó sọ fún mi kó fẹ́ o wá ń rá, o wá ń ṣe ló wá ń dẹ́rù bà mí. Sorry too. You only distracting and breaking my comment, what I'm saying. So when you see èyí tó bá ti jọ bàbá ẹ̀, torí ẹ mọ̀ pé màtí wọn bàbá mi is a very tall man because ó jọ bàbá ẹ̀, ẹ ti understand? So mi ìkẹ̀dẹ̀rẹ́ nílé ọmọ, ọmọ mi máa jọ bàbá, mi máa jọ ìyá, but despite pé ó jọ bàbá yẹn, kò ń ṣe pé kò ní mú nǹkan kan lára ìyá ẹ̀. My stature like this is like bí àwọn original ọmọ ajagun náà. Ìmí dẹ̀ lè wà tẹ́ pé bóyá ìyá wọn kúrú ní ajagun náà fẹ́ kúrú. So tí ọmọ tó bí yẹn tó bá kúrú, fine, but stature mi ṣó ti yẹ yín bẹ́yẹn? Ó dẹ̀ ní nínú ilé wa, ìyàwó ajagun náà yẹn tó jẹ́ ìyá bàbá mi yẹn, èbèrè tó tún wá fẹ́, àwọn ga, wọ́n wá slim. Ó ní ẹ̀gbọ́n mi kan, àwọn kan wà nílé wa tó yẹ pé wọ́n ga, wọ́n wá slim. So but bàbá ajagun náà gbogbo àwọn tó bá jọ bàbá yẹn, àwọn ajagun náà wọ́n ṣe ga rèé, wọ́n ní fírígbọ̀n. Tí bàbá bá ń bọ̀ báyìí, ìdúró ẹ̀ lásán, ó máa jẹ́ káwọn èèyàn máa tremble níwájú ẹ̀. Ẹ ti understand? Ṣe rí bàbá mi, kábíyèsí Olúbàdàn, ẹ rí pé wọ́n ga, wọ́n ṣe fìgbọ́n, ẹ ti rí. So kì í ṣe bí ológbò àìjẹun ológbò kan ni òjò tájá, bó ṣe rí nínú ìran olúkálukú ni. So stop bringing people down. Èmi kò sí nǹkan téèyàn, èmi thick gan o, kì í ṣe pé mo sanra o, mo ní flesh. Kò ń ṣe ní orí Facebook yìí. Èmi mo ti gbogbo nǹkan tí bá ti sọ gbogbo nǹkan tí mo ojú mi ti rí yẹn, ṣe ti ẹ máa rí, òun ló máa ń jẹ́ kí èèyàn ní thick skin. Ṣé nǹkan tẹ́yìn kan tó tí wọ́n ti sọ fún àwọn bàbá tèmi tó jẹ́ pé wọ́n máa bínú lọ pokùnso, ṣé wọ́n máa tún sọ tó ti ṣe àwọn kan sí? Ṣé mi kò lè ṣe mí? Iná fi ṣe bàbá mi, wọ́n fi ṣe mí. Mo dúró ni mo sọ pé ẹ̀yin máa ayé yín kan máa bàjẹ́. Ah. My dear sister, my dear brother, please, instead of you to turn people down, tó bá yẹ̀yàn jẹ́, tẹ́ máa ní ẹ̀ pààyàn, àkàìmọye àwọn èèyàn tó fẹnu pààyàn o. You get me now? And I've said it many ways that ọ̀rọ̀ aláàjì ẹnìkan ẹ ò bú wọn níjọ́ kìíní àná. You don't talk about that. Aláàjì ti bú mi rí, mo ti bú aláàjì, wọ́n ṣẹ̀ mí ni mo ṣẹ̀ wọ́n. Àdẹ̀tí ọ̀rọ̀ ọkọ àti àwọn, don't put your mouth. Because ní ọjọ́ tó bá parí, ẹ̀yin tẹ́ kàn gbé lórí, mo sì ń wo àwọn èèyàn tó pé they will be put to shame. Ọ̀dọ̀ wọn ẹ̀ nílè lọ, ọ̀dọ̀ mi ẹ̀ nílè kí mi ẹ̀ nílè congratulate. What? Be careful, ṣọ́ra nǹkan tó máa. Don't kill people with your mouth. It's LSCCO that promotes you as the promoter. Why are you raising alarm? It's not say Auto Bola o. You are not saying it to pọ́n mi lé or to pọ́n ènìyàn gan lé. Because I remember the day Alhaji even brought out the lady that she has paid the money, she's coming, taking Alhaji to London. You know what? I saw that that day. I always go to the wall of that girl called Jumi Ọmọlópé. Mo rí lẹ́sẹ̀kẹsẹ̀ ló gbé ẹja èkìyà méjì tó ń kiss pé also the fish, also the kiss, ìdìpù ó dìpù gan o, pé èèyàn mi pé èkìyà méjì wọn ò lè dúró sórí ara wọn, wọn ò lè climb, but they have to do like this because of their stature. They talk like that. I'm a wisdom, mo ní ìmọ̀, Ọlọ́run máa ń fún mi ní interpretation of mind of people and ìmọ̀ fún àwọn èèyàn. You get me? But for real, that lady Alexis, God bless you. Eléyìí ò ní jẹ́, kò ní fẹ́ eléyìí ṣòpin fún ẹ o. She's married despite her stature, but many lady ló slim ń ta. Jumi Ọmọlópé, where is your husband? Who are you dating currently? You are like a baby sister to me. If I have you as my nínú ministry mi, I should be able to coach you, I should be able to direct you, I should be able to talk to you like my own sister. Mi fi mọ̀ kẹ́ o. Okay, there's no iṣẹ́ tó lè ṣe, kò sí ayé tó fẹ́ jẹ tó yẹ kó tó bá marry náà tó lè jáyé ẹ. Who is your partner? And I see a lot of people also, a lot of ọkùnrin, pàdí mi o, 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 onítíátà o, olórin o, onígbà o, pàdí mi o. Ṣé o mọ̀ pé kì í ṣe pé bóyá mo jẹ́ ọ̀rẹ́ wọn sì kọ́ máa sọ pé ó ń jealous? Kò ń ṣe. I love you. And nínú wọ́ọ̀ tí nínú àwọn wọ́ àwọn èèyàn tí máa ń wò, mo máa ń wo owó ẹ̀ dáadáa. And you know that I've shared many things on your wall also, especially when it comes to the analysis of a thing.
I don't hate you. Bí mo ṣe wá sórí channel lánàá tó pariwo iṣẹ́ Auto Bola o, iṣẹ́ Auto Bola, mi ń ṣẹgbẹ́ ẹ̀ náà lọ́jọ́ orí in anything nígboro gan. Kì í ṣe yẹn la fẹ́ bẹ́ẹ̀ sọ. Alẹ́ sì ni o, àwọn kìnnì kan nìyẹn pẹ̀lẹ́ tí máa bu. It's not good. But ẹni tó sanra yẹn ń sìn ó lọ́kọ. Ìwọ slim, where is your partner, my darling? Please let us do things that will make tá máa jókòó ní future wa, torí a sì wà ní àárọ̀ báyìí, tá máa jókòó torí ọjọ́ ọ̀la ṣì ń bọ̀ o. Tá a bá ń pariwo ọjọ́ ọ̀la fáwọn èèyàn, wọn máa ní ọjọ́ ọ̀la wo ni? Ó bá dọjọ́ ọ̀la, many people ló ti dé ọjọ́ ọ̀la, wọn máa ní táwọn bá dẹ̀ mọ̀ ń gbà yẹn, wọ́n dẹ̀ ń sọ o. Let us think about our tomorrow. Today lè dùn, ẹ jẹ́ ká ṣe nǹkan tó máa jẹ́ kí ọ̀la kó dùn, ọjọ́ alẹ́ wa kó dùn fún wa ju ọjọ́ ọ̀sán àti tàárọ̀ lọ. Please, my dear, I'm not angry with you, but even gan lánàá yẹn, I said when I was talking to Alhaji also on the nígbà tí mo fi voice message, mo sọ sínú ọ̀rọ̀ tí mo sọ yẹn náà, mo sọ síbẹ̀ for you to know that I'm a plain person. Kò ṣe pé bóyá bí mi nínú o. Aṣọ tí mo fẹ́ wọ̀, gown ni mo fẹ́ wọ̀ lénìí. Mo kàn wọ́n pé ìgbà tọ́mọ mi dress láàárọ̀ yẹn, mo kàn ní, "Okay, let us wear this together." My baby also have something like this. Tolú o, come. Eh? Kí ló fi ṣe ojú ẹ̀? Wọ́n ṣe ṣe ojú bí àwọn Haúsá. Mo kàn mọ́ ìgbà tó máa mọ̀ ní, let me just do, you understand? Gown ni mo fẹ́ wọ̀, mo dẹ̀ fẹ́ ṣe make up ẹ̀, mo ní let me jáde báyìí. I'm not as big as bó ṣe sọ yẹn, but ẹni tó tún big yẹn náà, mo tún sọ, I'm not as big as bó ṣe sọ yẹn. Mo kàn wó jẹ́ kí n jẹ́ aṣọ tó yẹ kí n wọ̀ lọ bí iṣẹ́ ní ọ̀la, mo kàn wó jẹ́ kí n kàn wélé náà gbà tí mi ò jáde. You understand? I'm not as big as bí o ṣe sọ yẹn. Eh?
Have you eaten?
I'm not. Kí ló gèlè wo ló dé mọ́rí báyẹn tó dé gèlè mọ́rí bá àwọn ará Ìjẹ̀bú? Kí ló ń ṣe é ganan? Àwọn ẹ̀pẹ́ ló máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀, irú gèlè tó dì mọ́rí yẹn.
If it's scarf you gave me, I cannot tie it any other way.
Eh? Come, come, come. Eh? Come now.
Making fun of me.
I'm not making fun of you. Come. Come now. Ah, ọmọ Ìjẹ̀bú fine now. I will do it for you later. Okay? Báwo ló ṣe? Ibo ló ń lọ lọ́dọ̀ ojú òtútù mi? Do something.
Making fun of me.
I'm not making fun of you. Uh-uh. I'm not. I'm not making fun of you. Oh my God. Ó di gèlè bí àwọn ará Ìjẹ̀bú. So if gan kọ́ di gèlè bíi tàwọn Ìjẹ̀bú yẹn, ìhòòhò náà là láìkì. Wọ́n bá di ti ọwọ́ kiri, ó ní Ọlọ́run jọ máa yọ̀rọ̀ Ìjẹ̀bú kò lọ́rọ̀ mi. Èmi àti Ìjẹ̀bú bá ṣe wà yẹn. Orí ló máa pọrùn, ọrùn ló máa porí, bàbá ni ó lo màmá gbó. Bẹ́ẹ̀ ni. So my dear people, stop talking people down. Ó tóbi gan. Èmi rèé o, mo tún sọ lẹ́ẹ̀kan sí. Go and check some of my video. Ibi tí màá ti take picture jáde. Go and check, go and look at it. I'm not as big as bẹ́ẹ̀ ṣe sọ o. Ṣó ti yé? Ọlọ́run jọ̀ọ́, ó dẹ̀ ti fún mi lẹ́yìn ilé yìí. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ká burú ṣe mí, má jẹ́ ní cancer, má jẹ́ ká burú ṣe mí o. Má jẹ́ kí gbogbo ohun tó fún mi, mo appreciate ẹ̀. So ibi báyìí mo ní ọyàn mi. So 42 dẹ̀ ni mò ń lò. Àwọn míì lo 38, 42 lèmi ń lò, 42 D, 42, I mean 42 double D. Ló ti yé? So ẹlòmíì ló ń lo 44, ẹlòmíì ló ń lo 46, kò dẹ̀ sanra, kò tiẹ̀ ní apá tó mi, kò nídìí tó mi. Ẹlòmíì ló ń lo 50 gan, ẹlòmíì ló ń lo 48, ẹlòmíì ló ń lo 52. So mi ò ló gbò yẹn. I give God the glory. Tí n bá súnmọ́ kámẹ́rà báyìí, ó ti tóbi jù, fàkíyà ní ṣé kiri kan ní gidigba ní. Mo súnmọ́ kámẹ́rà mi rè báyìí. Ẹlòmíì máa wà far far away from the camera. So when she is talking, she look tiny in the front of the mirror. You don't even see her. But èmi, kámẹ́rà mi rè níwájú mi, mo máa ń like láti get close to my camera. Ṣé ń gbà mí ẹ̀ báyìí, á máa dẹ̀ pé kí n ríyàn. Ah, thank you, Ajagunna family. Yes, o. Thank you. So, when people respect you, my people, please. Thank you. So, when people respect you, respect is give and take, my darling. Okay? Ní mo ṣe wá sórí platform yẹn, a lot of ọkùnrin ló wà níbẹ̀ tó yẹ pé wọ́n wà lórí wall mi, tí wọ́n tag mi, tí mo lè ṣe kinní pẹ̀lú wọn, you understand?
So, but I come to your platform to take that into channel to also at least bí àwọn 70 people tó ń try láti wò láti channel tèmi lánàá, they also increase your viewer also. You getting me? So my dear, please, téèyàn bá ti respect yẹn, má máa fi nǹkan kan tó pé ẹnìkan ti ń sọ̀rọ̀ ẹnìkan, àbí ẹnìkan fẹ́ ṣe kinní kan, àbí one thing ọjọ́ ọ̀dà ẹ̀kan máa gbé sọ́kàn láti máa attack ẹni yẹn. Ẹni èmi ló yẹ kí n máa attack àwọn èèyàn, but I don't, God forbid, because èmi ò ní wo ariwo ọjà. Ọjà ni mo ń ná, ní tí mo bá dẹ̀ ti ná ni má máa wò, because ẹlòmíì nínú àwọn èèyàn tá à ń sọ yìí, wọ́n ti ní Aláàjì, wọ́n ti mọ̀ Aláàjì for long. So kò ń ṣèmi nìkan ni mo mọ̀ tipẹ́, kì í ṣe ẹnìkan ti mọ̀ before mi, ẹnìkan mọ̀ lánàá lánàá yẹn, first àná yẹn tí wọ́n ṣe show yẹn lẹ́nìkan ṣe mọ̀. So let us respect ourselves. And obìnrin, obìnrin, ẹ jẹ́ má jẹ́ ká máa talk obìnrin ẹgbẹ́ wa down. Although it's good to motivate ourselves by telling ourselves to do this, to do that, you understand? But not that by kiri kan àìjẹ́ òṣè kiri kan. Ah. Èmi ti mọ gbogbo ẹni tó bá ti fẹ́, oníkálukú ló ní choice ẹ̀. You get me? Oníkálukú ló ní choice títí ẹ̀. Kò ń ṣe nípa stature báyìí nìkan. Ẹlòmíì tó bá ti débi tí ó tó bá ti gun orí ẹ rí, tó ti bá ẹ ní anything ṣe pọ̀ rí, tí mo ṣe sọ Yorùbá yẹn kó dípò ẹwọn títà tó wà mọ́ mi wà bẹ́yẹn, tó bá ti lè ṣe, tó bá máa go fún ẹ, á ti mọ̀. Tí ò bá ń ṣe size ẹ, tí ò like ẹ, kò ní. Your stature must go also with your private also, everything. Ṣé rí gbogbo nǹkan tá à ń sọ ń ta yìí? Many things la lè fi ara bò, la lè fi aṣọ bò, láṣọ lè bò àṣírí ẹ̀. Mo torí ẹ̀ mo like àwọn mùsùlùmí gan. Tán bá wọṣọ tán, tẹ́ bá rí wọn ní Dubai, wọ́n á wọ aṣọ tó bad sábẹ́, gbogbo black àbáyà tẹ́ máa rí tán gbé wọ̀ yẹn, àwọn nǹkan tó bad lẹ́ máa rí lábẹ́, àwọn aṣọ tó sẹ́sì bàjẹ́ lẹ́ máa rí táwọn ọmọ yẹn máa wọ̀. Wọ́n á ṣe wàá gbé síbọ̀ tó máa ṣílẹ̀ báyìí níwájú ọkọ wọn báyìí. O ti understand? Yo àṣírí ẹ̀ gan wájú ọkọ ẹ̀ nìkan ló yẹ kó rí. Bọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ ẹ kíkan ìgbádá ẹgbẹ́ akọ́dọ̀ bọ́yá ṣàsùn. Many obìnrin ló single ní wọ́n wà la máa rí lójú títì. Ẹ bá rí àwọn obìnrin tó bá sanra, majority wọn, wọn ò ń ṣaṣẹ́wó, wọn ẹ lè rí wọn lójú títì. Ta ló fẹ́ gbé alẹ́sì tó bá fẹ́ lọ ṣe prostitute? Kò lè sí. But àwọn tó máa ní wọ́n sexy yìí, sexy, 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 slim yìí, ojú títì lẹ̀ máa ti bá majority. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kóra wa ní ìjánu. Ẹ gbọ́dọ̀ mi bẹ́yẹn, mi ò ní káwọn èèyàn máa sanra bíi nǹkan tí ò dáa o. My dear sister Alexis, I tell you today, you can go, because I know kò sí ẹni tí ó bá wà nílé ọkọ tó bá ń grow fat bẹ́yẹn, one thing or the other lead to one thing or the other. You can see doctor to that thing to wọ́n. Ó ní nǹkan kan tó máa ń trigger. Ṣé ó ti ní fat yẹn náà dàbí ẹni tó fẹ́ ga ni. Àwọn míì báyìí tí wọn bá wà careful, tí kíní ẹ bá bẹ̀rẹ̀ sí ń trigger nínú, á máa trigger nínú brain wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ń develop, wọ́n máa ga, wọ́n máa ga, wọ́n máa ga, wọ́n máa ga, wọ́n máa ga. Tí wọn bá tètè ṣe, ó lè ga abnormal, á kàn di nǹkan tó máa tètè cut life ẹni. So just like that náà ní fat. Bẹ́ẹ̀ náà ní gbígbẹ náà, kéèyàn jẹun. Ẹlòmíì báyìí wọ́n ló gbẹ, ó gbẹ chíkóchíkó báyìí ni. Ṣe bá rí cholesterol tí wọ́n ló wà nínú ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀, kò ń ṣe kékeré. Ẹlòmíì gbẹ báyìí, ó ní diabetes. Ẹlòmíì dẹ̀ sanra, kò ní. Ọlọ́run ò ní jẹ́ ní. Tí bá tún lọ sí hospital gbà mí, wọ́n ti sọ pé kí n máa try láti mu juice, pé mi ò ń jẹun, so kò sí ṣúgà, kò sí nǹkan kan, kò sí oúnjẹ ẹ̀sán sàn. Màá dẹ̀ tún máa sọ pé mo sanra, wọn ni ẹ mọ kéèyàn sanra kó má ẹ̀sán sàn bẹ́yẹn. So please, my dear sister, tó bá slim, go for ẹni tó bá ti like slim ọkùnrin, obìnrin, go for it. Make sure you settle down. O ti gbọ́rọ̀ mi báyẹn. Kò sí ọmọdé màrìwò ti ṣogerí kó tó di ìgbágó. Ẹ mọ màrìwò, màrìwò tó ṣe ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lára tó máa ń ta síwájú, ó ti ṣe ogerí kó tó wá di ìgbágó. Ẹ mọ nǹkan tó ń pè ní ìgbágó, tó ti gbẹ, tó wá ń gúnyàn lára, tó ṣe tí ò ṣe rí, tí ò wùyàn láti rí mọ́. Màrìwò náà ti ṣogerí kó tó wá di ìgbágó. Okay, so when you have opportunity right now, make sure you make use of it very well. My dear Alexis, God bless you. Eléyìí ò ní jẹ́ àṣemọ fún ẹ in Jesus' name. I love everybody. Thank you very much this morning. And mo dẹ̀ ti polówó brother yẹn, David Amisi voice yẹn. Ẹ jọ̀ọ́, ẹ pàdé wa ní aago 5 ìlú London, tí ń ṣe 12 o'clock ìlú Canada ní ibi báyìí. Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ fẹ́ sọ fún yín lẹ́nu pé tẹ́ bá tún ti fẹ́ ra ilé nílùú Nàìjíríà, ẹ pè Dami Àyìndé ní kẹ́ ẹ pè. Bẹ́ẹ̀ ni, barrister, bẹ́ẹ̀ ni, òun náà ní kẹ́ ẹ pè. Ṣó ti yé yín mẹ́yẹn?
Ẹ pè é Dami Àyìndé Basira lórúkọ mùsùlùmí, Muslim name Basira, ọmọ Ojúṣàgbọ́lá. Bẹ́ẹ̀ ni, òun náà ní kẹ́ ẹ pè tẹ́ bá ti fẹ́ ra lé. Bẹ́ẹ̀ ni, òun náà ní kẹ́ ẹ pè tẹ́ bá ti fẹ́ ra lé, ilẹ̀, gbogbo ẹ̀ ládùúgbò àwọn olóríire tó gbé dání. Bẹ́ẹ̀ ni, ọmọ kékeré tó ti ń bọ̀ bàjẹ́, tó ń bá ìjòyè jẹ, tó ti òun àti President Buhari gan, àti Ọ̀ṣínbàjò gan, àti gbogbo wọn gan, àti mínísítà gan, àti ẹ̀ṣàmọ̀. Bẹ́ẹ̀ ni, ìgbéyàwó ẹ̀ ó máa lárinrin láṣẹ Èdùmàrè, kò lè ní pẹ́ mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi yàn fún ẹ̀, ó máa ṣojú wa, ojú ẹ̀mí mi ni. Bẹ́ẹ̀ ni, láṣẹ Èdùmàrè. Many many ọmọ Alhaji Wasiu Ayinde ló ń ta ilé. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tẹ́ bá ti ẹni wọn, tẹ́ bá ti àdúgbò, tẹ́ bá ti fẹ́, tí ẹ̀ bá tí òun ò bá ti ní ti àdúgbò yìí, á pè others wọn, àwọn brothers, àwọn sisters tó ń tà á. Bẹ́ẹ̀ ni, I love everybody. Gbogbo agboolé Ojúṣàgbọ́lá pátápátá, gbogbo àwọn ọmọọba àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀, ọmọ òkóbì fòṣìkà kóṣìkà fẹnu ara rẹ̀ wúrè, àtàwọn míì tí mi ò kí ń dárúkọ, because some people, we are different. Tí wọ́n bá ti bí different ọmọ, different attitude. Some people don't want their name to be mentioned. Some people, mo ti gbé celebrate kan rí tí kan pè mí, mi fẹ́ dárúkọ wọn ní, "Please ma, can you please bring it down? I don't like." Mo dẹ̀ ní okay, you understand? But some people will see, they don't mind, they won't say. So I love you everybody, I love everybody. God bless you all. For today, ẹ rí i pé mo sọ ọ̀rọ̀ díẹ̀ báyìí. So ọkọ yín òòṣà yín ni o, ọkọ tèmi òòṣà mi ni. Má sin òòṣà bíi tọkọ ẹ kọ́, má sin òòṣà bíi tìyàwó ẹ kọ́. But ọkùnrin ò gbúdọ̀ máa sin kó máa sọ pé òòṣà mi nìyẹn, so people will count him as a fool pé ọkọ ìyàwó ẹ̀ ló ń control ẹ̀. You have to control yourself. Ọkọ máa control ìyàwó ẹ̀, ìyàwó máa control ọkọ. Ṣàngó kì í jobi àforógbó. Ṣàngó ọkọ ya, Ọya ló ń control Ṣàngó. Bí Ṣàngó ṣe gbóná tó, Ṣàngó náà kẹ̀dẹ̀rẹ́, tó bá ti tó àkókò tí Ọya bá dé, á ní màá ya omi lù ẹ́, gbogbo ẹ̀ ní màá pa gbogbo náà ẹ̀. Á ṣe kí ni? Ẹ mọ nǹkan tó máa ṣe. Á yà wò wípé Ọya náà má ti kò mà sọ pé òun náà má ní gift tiẹ̀. Á yẹ ṣe kí ni? Á come back to the level of Ọya, kọ́ya má bàa ṣe kí ni, kó má bàa pa náà ògo. Ẹ ti understand? So gbogbo òòṣà tó wà ní ilẹ̀ Yorùbá, èèyàn ni ó ń jẹ́ bẹ́ẹ̀, èèyàn ló wà ń bẹ̀. Ẹ̀ ń gbọ́rọ̀ mi bẹ́yẹn. So when you tó bá ní ìmọ̀, ẹni tí ò bá ní ìmọ̀ kó lọ wá ìmọ̀ kún ìmọ̀ tó ti yé bẹ́yẹn. Ṣàngó, Ògún, gbogbo wọn ọkùnrin ni. So wọn kẹ̀dẹ̀rẹ́ ní àwọn tó ní wọn tó fẹ́ wọn gbà yẹn, kí wọ́n bá lè gbádùn ni wọ́n ṣe kíni, ni wọ́n tẹríba, ni wọ́n bọ wọ́n, wọ́n dẹ̀ sì ń bọ wọ́n dọ̀là. Bí o bá ṣe pé onígbà bá ṣe pé gbà náà ṣe máa bá pè é. Àwọn kan wà tó yẹ pé wọ́n ń béèrè lọ́mí, kí ló dé tó wá ṣe bẹ́ẹ̀ fún Àyìndé gbà yẹn? Àwọn èèyàn dẹ̀ máa sọ wá ní Aláàjì ló dé wá pariwo pariwo Àyìndé, torí pé I want him to come to understand me as well and what I'm saying, nothing but the truth, pé mi ò pààyàn, mi ò ń ṣàpàyàn. So it's a mi n tó ṣẹlẹ̀ bẹ́yẹn, bọ́lá òun ṣe ní kó rí lórí. So mo dẹ̀ sọ pé àwọn tó ń ṣe nǹkan báyìí náà fún mi, if you don't stop them, this is what me too I will do to you. Àwọn èèyàn máa sọ pé àwọn òbí Bọ́lá tó ń sọ̀rọ̀ ìgbọ̀n mọ̀nà, ṣé rírí là ń sọ ni, àbí èmi ń sọ̀rọ̀ ẹni tá a jọjọ wà? Èmi náà sí mi, ẹni yẹn rí mi, èmi náà dẹ̀ rí. You get me? So àwọn èèyàn wá sí pé kò kí wọ́n wá ṣe kò ṣe, Ọlọ́run ò ní jẹ́ ṣé ti yé mẹ́rin, but èmi náà kì í, mi ò ṣoògùn owó. Ṣé ti yé yín? Ẹni tó bá ṣoògùn owó kò ń rí bí mo ṣe rí. Ẹ ti wẹ́ẹ̀tì mi bẹ́ẹ̀. So mi ì ṣoògùn owó kí n máa ṣiṣẹ́ báyìí. Ẹni tó ṣoògùn owó kò ń ṣiṣẹ́ báyìí. Ṣé ti yé bẹ́ẹ̀? So nígbà táwọn náà tó wọ́n pọ́n gbogbo èèyàn wọn àti àwọn fans àti gbogbo àwọn ọmọ tó ń sọ pé àti gbogbo ọ̀rẹ́ wọn tó ń sọ pé mi ṣoògùn owó tí wọn ò dẹ̀ sọ nǹkan kan sí ẹ, tèmi náà bá jáde pẹ̀lẹ́nu tèmi náà pé èmi náà fi báyìí, mo ti sọ nǹkan tó fà á. So ẹgbẹ́nu kúrò ní orí àwọn ọ̀rọ̀ kan. Are you getting me now? So n tó ṣẹlẹ̀ nìyẹn. Ọkọ yín òòṣà yín ni o. Ẹ kọ́ wọ́n ti ọ̀dẹ̀ ọ̀dà ní àárọ̀ yìí. Many things tí ó jẹ́ pé àwọn obìnrin pọ̀ níta tí wọn ò lọ́kọ. Ẹ máa wá rí àwọn obìnrin kan tó ti lọ nínú wàhálà títí títí títí, tó yẹ pé wọ́n ti single for some time, wọ́n wá ṣẹ̀ wá rí ọkùnrin kan, wọ́n wá ní wọ́n jagbà bí obìnrin yẹn wá débẹ̀, ọkùnrin náà wá débì kan tí ilẹ̀ ti tẹ́jú, tó ti jẹ́ láàárọ̀ sísá, ó ti jí, ó ti ṣe, ó bẹ̀rẹ̀ sí ṣe gbogbo pẹ́fẹ́ fúfúrú yẹn. Àpè ìyá ọlọ́mọ mẹ́ta tó bímọ fún mi ńlé, bó ṣe máa ń wò mí rè, èpè la máa jọ fi ń jìra wa lórí bẹ́ẹ̀dì. Wọn ò mọ iye ara wọn mọ́. But ẹni tó ti single, tóun náà ti go through many things, tó wá rí báyìí, tó bẹ̀rẹ̀ sí ń pọ́nlé lẹ́sẹ̀, máa rí pé wọ́n wá fi ìyẹn ìyàwó sílẹ̀, wọ́n lọ́ fi ìyàwó ẹ̀ lẹ́yìn tí ṣògùn sí ìmí, wọn ṣògùn sí o. I'm telling you, ìmí wọn ṣògùn sí. Akànwé pé ibi tí mo dé wà sinmi òpin Abẹ́òkúta, ibi tí mo ti rí àlàáfíà rẹ̀, mo dẹ̀ ti jókòó síbẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ sọ ọkọ yín di òòṣà yín, ẹ sì máa bọ ìyàwó yín náà pẹ̀lú sùúrù. Ṣe ti gbọ́? Ẹ bọ ìyàwó yín pẹ̀lú sùúrù, kẹ́ sì máa ṣe kí ni. Ẹni tá a bá dẹ̀ ti ń respect ara wa, ẹ jẹ́ ká respect ara wa. Ẹ yé máa tẹ̀lé àwọn èèyàn down. Alexis, once again, Mo kí yín, ẹ kú iṣẹ́ àná. Èrè lọ́lọ́jà ń jẹ, mo mọ̀ pé ti jèrè rẹpẹtẹ. Kò dẹ̀ ní jẹ́ àṣemọ́, torí pé tó bá ti bó ní iyọ̀, ire tiẹ̀ náà máa wá ìwá náà ni. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni nǹkan tí a wá sọ ní èní o. Mo ti sọ̀rọ̀ tó dùn dáadáa lénìí. Mo tún wá fẹ́ sọ ọ̀rọ̀ kan lénìí pé kí mo fẹ́ máa lọ sìn, á máa fèyí ṣe lọ. Bọ́dà mi Adémọ́lá, báwo níṣẹ́ wà pa? Tolúwa ní mí, kí ni a máa jẹ? Àmà tí ì jẹun lénìí. Ṣé o mọ ẹ rice? Okay, you want to eat pizza? Okay, make tea for me. Okay, máa jẹ fruit. Ó dẹ̀ pé mo ti jẹ banana kan lẹ́ẹ̀kan. Mo ti jẹ banana ṣá. No, mo rí nǹkan kan tó surprise me. Can you believe it? Ó ga ò, máa ṣe èlé náà sọ́dọ̀ mi, jẹ́ iṣẹ́ kìíní dúkàsí. Mi bọ̀, mi want to show something. Do you know that some people, I don't really know them? Happy Sunday, my brother. Ẹ bá mi kíyàwó àtọmọ yín dáadáa. Do you know that this is my first time tí mo máa rí face ìyá oníkẹsẹ̀t? Honestly. Ẹ mọ̀ pé first time tí máa rí face ìyá oníkẹsẹ̀t rẹ̀ o, mo yà tètè share, mo dẹ̀ yà tètè download ẹ̀ so that tó bá gbé kúrò, because ó ní chat kan náà tí mo rí lánàá about somebody, ẹni normally popularly, ẹni tí mo ti máa ń sọ̀rọ̀ nípa ẹ̀, but ó sọ̀rọ̀ kan tó yẹ pé mo fẹ́ treat case yẹn to enlighten people, pé ńgbà tó ń gbé òun lọ sí Nàìjíríà, wọ́n sọ pé tóun wá máa ṣiṣẹ́ fún politician, pé tóun bá ti ṣiṣẹ́ fún politician, wọ́n máa fóun ní billions. Mo wá wò pé tó bá jẹ́ wọ́n ṣe ń kó billions yẹn gan, Aláàjì ò mà ní kọrin mọ́. Tó bá ti ní wọ́n fẹ́ lọ kọrin bẹ́ẹ̀, because iṣẹ́ orin kíkọ náà kò mà yí sí. Honestly, tí a máa dúró sórí stage ẹ ti understand. Tó bá yẹ wọ́n ṣe ń kó billions yẹn, mo rí chat yẹn, ìgbà tí máa padà lọ wo chat yẹn, wọ́n ti delete ẹ̀. Ìyá yìí ló ṣe, torí mi ò fẹ́ dárúkọ ẹ̀ síbí, torí mi ò tí stop lórí kò ọjọ́ tó bá ti sọ̀rọ̀ mi àti àwọn ọmọọṣẹ́ yẹn, mo sì ń pe ọlọ́pàá àti àwọn lọ́ọ̀yà lórí ọ̀rọ̀ wọn. But mo fẹ́ treat case ẹ̀ torí pé ńgbà tó sọ pé wọ́n pè wọ́n, Aláàjì dẹ̀ lórí ìfàsí, wọ́n ṣàpè wọ́n, wọ́n ní billions. Billions mélòó ni Aláàjì tí wá rí kó? Tó bá yẹ bọ́n ṣe ń kó billions yẹn, Aláàjì ò ní kọrin mọ́. Tó yẹ kó ṣe ń kó billions yẹn ní gbogbo wọn tó ṣe ń polówó ilé wọn ṣe kí ní ẹ gbogbo àwọn ọmọ ètò wọn ò ní polówó ìwo ni kó ṣe máa lọ bí èèyàn níta pé ẹ ṣe wá bá wa kó billions o. Ṣé gbogbo family ti kó billions tán ni? I don't want people to be just talking torí pé just want, some people want to, ẹ mọ̀, I want to talk about àwọn arúgbó. Àgbà oríṣiríṣi ló wà o. Mo fi àgbà màmí, màmá tó bí mi gangan, mo fi tọrọ. Mo tún wá fi àgbà màmá tó bí ọkọ mi, mo fi tọrọ. Àwọn àgbà kan wà tẹ́ pé ò lè fi àgbà wọn tọrọ lórílẹ̀‐èdè. Kí lè ṣẹjọ́ wọn o? Nítorí pé wáyà tó gbé epo wọ orí wọn, ìmíì ti ń hard together. Ṣé mo pé positive àti negative tó bá ti ń gbẹnu léra wọn báyìí, ó wọ́n máa ṣiṣẹ́ kíṣẹ́ ni, á máa spark. Gbà míì kẹ̀dẹ̀rẹ́ tó bá jẹ́ pé ó ń lù sí connection. Alabama, please take it easy for me. Okay, excuse me a minute. Sorry, sorry ma, please, I'm sorry. Ṣé mo pé àwọn àgbà kan wà tẹ́ pé orí wọn máa ń gbé epo orí wọn, epo tó iná sùn tó gbé epo wọ orí wọn, tó gbé ẹ̀jẹ̀ tó máa ń gbé nǹkan wọlé, ó ti ń hack together like this. Ṣé mo ó ti gbẹ́nu léra wọn? Ẹni tó bá ti mọ̀ nípa electrical something, tó bá ti gbẹ́nu lé àwọn tó yẹ kó wà lọ́tọ̀, tó bá ti gbẹ́nu lé àwọn tó pọ́n ti ń dàgbà, kì í ṣe ẹjọ́ orí ọjọ́ wọn, ẹjọ́ wọn náà kọ́, tó ti gbẹ́nu lé àwọn. Kì í ṣe gbogbo èèyàn ló dàbí àwọn màmá tiwa, ló dàbí àwọn màmá ọkọ mi, ló dàbí màmá olóríire, àwọn màmá lálùbáríkà, many many many, but majority torí especially àwọn tá a ṣiṣẹ́ nínú home, a máa rí pé àwọn màmá kan, ẹ máa kàn lè jókòó. Mo ṣe chat kan tó yẹ pé mi ò gbé kiri sójú màmá yẹn, mi ṣe ń bàbá yìí, ó kò nu yàrá ẹ̀ tẹ́ ń ṣe floor mi ló wà, ó kàn máa kúrò nínú floor tó wà ní, á kàn wá, á bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, á kàn máa kùn, á máa kùn. Èmi ìgbà mi kẹ̀dẹ̀rẹ́ á kàn lè dédé bẹ̀rẹ̀ ẹjọ́ oríṣiríṣi. Èmi kẹ̀dẹ̀rẹ́ tẹ́ bá wọ bẹ̀, ó lè ní gógógógógógó. Èmi kẹ̀dẹ̀rẹ́ tẹ́ bá kàn rí, Á kàn calm. Kí gbogbo àwọn tó calm yẹn, kì í ṣe gbogbo ohun èèyàn tó calm bẹ́yẹn lẹ lè rí. Kì í ṣe pé torí pé ó calm ńgbà tó yàngi o, ó ti yẹ yín bẹ́ẹ̀, torí pé wáyà orí ẹ̀ ṣiṣẹ́ normal, gbogbo tó wọlé sáré ẹ̀, gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ dáadáa. Wọ́n ṣe rí àwọn títí ni wọ́n yẹn arúgbó yẹn, kì í ṣe gbogbo arúgbó mò ń sọ o. Ẹ ṣáà ti rí àwọn arúgbó kan tó máa pè sórí chat ẹlòmíì, tó máa ṣépè fáwọn ọmọ ọlọ́mọ, tó máa ṣe oríṣiríṣi. Wọ́n bá dẹ̀ ṣépè, wọ́n máa ní kọ́ máa bọ̀, wọ́n dẹ̀ máa ní kọ́ máa ṣépè fáwọn ọmọ tiwọn. Ẹ ti get mẹ́ẹ̀. First time tí máa rí face ya oníkẹ́sẹ̀ tí rè, kì í ṣe ọ̀rọ̀ tó sọ níbí báyìí, kò ń ṣe ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ni mo fẹ́ treat o. Bọ̀ ṣe pé ìyá yẹn máa ń pa irọ́ gan. Ìyá yẹn mo ti ń wá face ẹ̀ tipẹ́, mo dẹ̀ ti ń wá torí pé mo fẹ́, torí bó ṣe wà yẹn, Ọlọ́run tó bá ní kéèyàn sún èèyàn, ó yẹ kí mo máa sún wọn, àfi tó bá bẹ̀ mí, because tó pé wọ́n tó ní nínú chat kan, wọ́n sọ pé wọ́n ní ẹ ní àwọn ní 1960 nígbà táwọn lọ lé kéwú. Ọ̀rọ̀ wọn kọ́ mo fẹ́ sọ. Wọ́n tún wá sọ̀rọ̀ ìlú wo ni, ìlú wo ni ìlú Gaddafi yìí o? Ìlú wo ni o? Ẹ jọ̀ọ́, ẹnìkan kó kọ́ fún mi, mo gbàgbé ń sìn. Ìlú Gaddafi tí wọ́n sọ pé wọ́n lè mí, wọ́n mọ èmi bẹ̀ tèmi kó ọmọ lọ sí ìlú kan. Lírú kí lorúkọ ọbẹ̀ yẹn? Ẹnìkan tó bá rántí kò dẹ̀ bá mi kọ́. Mo kàn kí lorúkọ ìlú Gaddafi yìí o? Kí lu ìlú Gaddafi yìí o? Wọ́n láwọn rí èèyàn tó kó èèyàn lọ sí ìlú ẹ, kí lorúkọ ìlú yẹn náà tó ń dárúkọ ńgbà yẹn? Ṣé mọ̀ pé of recent, nígbà tí ọmọ wèrè tó wà ní Canada ń bí tó lóun ìyá Ìbàdàn gbà tó máa sọ̀rọ̀, ẹ mọ̀ pé ó sọ, ó ní wọ́n ní ìyá yìí lóun gbé, ó máa gbé cassette, ó máa gbé story mi wá. Ìyá yìí pé ó lè wúrí èmi ní 1960. Kí ló máa pẹ́ èjì mi? Ìyá tó ti lọ lé kéwú ní 1960, bó ṣe wà yẹn kò tiẹ̀ yé mi fún wọn. Ní ó ní 90, ó sọ̀rọ̀ kan pé ní 1960 nǹkan tó ń lọ sí ilé kéwú ní ìlú kìíní. Ó tún sọ Haúsá gan nínú chat yìí. Libya, God bless you, my brother. Libya, ó lóun rí èmi àti òun. Ìyá yìí, ẹ wo ìyá olórí burúkú yìí o. Ọlọ́run, Ọlọ́run dáríjì mí, kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀ mo fẹ́ sọ, but ẹ wo first time tí máa rí face ẹ̀ rèé. Ẹ wo ìyá yìí, ṣé mo pé cassette ni wọ́n máa ń pè mí, ò tiẹ̀ kọ́kọ́ mọ̀. Wọ́n bá kàn tí ń technique kan sórí fíìmù tí wọ́n ti pé bá ti tẹ nǹkan kan báyìí, tí bá ti pé ó ń sọ̀rọ̀ náà, máa yá gbé kúrò, mi tiẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ. Anybody tó ń bá, I don't so much read mi bó ti ráyè gbogbo nǹkan tó máa ń send fún yàn lórí Facebook yìí. Ṣé ìwà kàn jókòó tí gbogbo ìwà máa wò ó ò ní ṣiṣẹ́, ó máa di useless person kó tó di pé o mọ̀. Libya ni, Libya, bẹ́ẹ̀ ni, tó lòun rí èmi pé ọ̀rẹ́ ni, pé àwọn jọjọ wà ní Libya. Èmi, ẹ máa gbọ́ ìyá yìí. I'm still coming back on the issue. Yàtọ̀ sí pé tó ìbá jẹ́ pé bóyá mo èmi àti mo fẹ́ sọ nǹkan lénìí, àwọn tó lè sue mi, the only person ṣóńgbọ́n tí ò bá jẹ́ pé bóyá ọ̀rọ̀ fífẹ́ àbí kó ti ṣẹ̀ mí tí mo sọ̀rọ̀ fún òun náà ni Àyìndé. Torí ẹ̀, me, I no dey put my mouth for things, many things náà máa gbé wá bá mi tí mi ò ní sọ, because mo sọ pé mo ń sọ̀rọ̀ mi personally. Ìyá yìí, I need to sue this woman. Oníwọ̀ jẹ́ 1960, 1960, 1960 should be 59 now. Àti àbí 1960? Yes, that's, I think Ashabi was born in 1960, because I mean, kò tiẹ̀ tí born in 1960, going bóyá 1961 wọ́n bí àwọn yẹn. He's talking about 1960. Ó dẹ̀ lóhun èmi jẹ́ nínú chat tó ní wọ́n ti sọ pé èmi jẹ́ ọ̀rẹ́ òun, pàjọ lọ sí òun ní Libya, òun gbé ọmọ. Ìyá yìí, she's a criminal. Ẹ gbàgbé ọ̀rọ̀ pé èmi ò ṣe báyìí báyìí kan sọ pé torí pé èèyàn kan bẹ́ẹ̀ nìkan jà. She's a criminal. Talk about Libya, wọ́n ṣe kọ́ wọn ọmọ lọ Libya tí wọ́n lọ fi wọ́n ṣaṣẹ́wó. Àwọn ìyá yìí, òun lè ṣe rí pé at this age of arúgbó ara wọ́n yìí kiri nínú train. Tí wọn ò bá dẹ̀ ṣọ́ra báyìí, train sì máa pa wọ́n, tí wọn ò ní rí pieces tí wọ́n ní láti sọ pé wọ́n fẹ́ kó wọn sínú, pé wọ́n máa tiẹ̀ faṣọ wrap wọn, pé wọ́n fẹ́ lọ fi ẹ̀yẹ́ ìkẹyìn fún wọn. Torí bọ́n ṣe ṣe yìí, torí pé ẹ máa ti mọ̀ pé ó ti kó wọn lọ Libya dáadáa. Libya mi ò débẹ̀ rí, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ń débẹ̀ láyé mi. My yes is my yes. There's some things ó yẹ pé àwọn èèyàn rè pé nígbà tí mò ń sọ sórí Facebook ó máa tì mí lójú. I will not, because it's my past.
Àǹtí bá dẹ̀ wá sọ pé mo ń ṣe ìwà tó bá dà, kí n ṣe èmi náà, Ọlọ́run ló fún mi. It's a gift from God. Bọ́lọ́run bá ṣe dé èèyàn ló ṣe máa ń rí o. Ọlọ́run máa ń dá àwọn èèyàn lóríṣiríṣi. Ó dá Fáráò, òun ló dá, ó dẹ̀ dá ní bó ṣe máa fi ìwà sínú ayé ẹ̀ tó máa parun. Ó dá tó tún ránṣẹ́ sí pé Fáráò ronúkúwàdà. Ọlọ́run fúnra rẹ̀ ti mọ̀ pé òun ti gbìn sínú ayé Fáráò pé kò ní ronúkúwàdà. Ó tún máa sọ fẹ́ni tó rán pé ẹni tó rán wá sí yìí, ó máa lọ, atọ́wá tún lọ padà lọ. Á ní èmi náà, ẹ ṣáà máa lọ. Á ní kò gbọ́, ó ní mèmí náà ni mo ṣe kó má gbọ́, ẹ̀yin lẹ ṣe kó má gbọ́. Ó ní bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà lẹ̀ tún ní ká lọ. Bẹ́ẹ̀ ni, torí kábíyèsí kò sí ohun tá a lè fi Ọlọ́run wé. Ìyá yìí, she's a killer. Ìyá yẹn, she need to be proved. Honestly speaking, èmi Bọ́lá, mi ò mọ face mi, ìdẹ̀mọ́ address mi, ìdẹ̀mọ́ ilé ẹ̀. Mo need láti sue ìyá yìí, honestly speaking, because àwọn tí mo lọ ṣẹ̀ mí ṣẹ̀ mọ́ pé nísìnyí mo ló ti lọ. When you see me tomorrow, I embrace my people. You can't believe it, okay? But tó bá ṣe nǹkan fún mi, tí n bá ṣe nǹkan yẹn, mọ̀ pé ńgbà tí mo jáde, ńgbà tí ìyá Ìbàdàn yẹn sọ, mo ní tí o bá gbogbo tó ń sọ yẹn o, mo tó bá ti jẹ́ pé ó ṣẹlẹ̀, mo ṣe o. Gbogbo ìpè tí n bá ṣe fún ẹ kó jẹ́ tèmi, ṣùgbọ́n tí mi bá ti ṣe, gbogbo ẹ̀ pátá àti tí mi ò ṣe ló máa jẹ́ titi wọn. It's not everybody that can say that. Tí bá wá sọ fún wọn pé ọmọ wọn máa kú, wọ́n ní ó ṣépè fọmọ wọn. Ẹ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ṣé ìwọ tó wò mí sùsùn, ìmọ̀ tó wò mí sùsùn, tẹ́ ẹ kó ogun báyìí, tẹ́ ẹ fọwọ́ sọ nǹkan tí mi ò ṣe báyìí, tẹ́ ẹ ṣe pẹ́ tí mo dẹ̀ ń sunkún, tẹ́ ẹ lè ṣe báyìí, tẹ́ ẹ ṣe báyìí fún mi, tẹ́ mi, ṣé wọ́n fẹ́ kí n wà láàyè ni? Ẹni tó fẹ́ kí n kú, ṣé mi máa sọ pé kó wà láàyè ni? Mi ní pé kẹ́yìn kú, mo ní kẹ́ ẹ sọmọ́nù. Ẹ ṣe fẹ́ kí n ṣòfò lọ́wọ́ àwọn tó ní mí. Wọ́n máa sọ ó ṣépè fọmọdọ́mọ. Àwọn ọmọ tẹ́ ẹ bí, ọmọ yín jọ yín lójú, àwọn tí okay o. Somebody say kindly forgive ìyá beyond beyond ìyá kẹsẹt. Okay, mo ti gbọ́. Because wọn ò mọ̀ mí rí, wọ́n dàgbà jù mí lọ. Báwo ni màmá àgbàlagbà bẹ́ẹ̀ kò ṣe máa jáde? Àwọn ọmọ wọn yẹ kó call wọn to order. Bẹ́ẹ̀ ni mo sọ. Èèyàn kì í tó mi ò support Alhaji Saheed àbí gbogbo àwọn tó ń sọ pé wọ́n ń bú ẹnìkan o, but kò sí anybody tó tóbi jù Ọlọ́run lọ. I'm telling you, you can rebuke people, but tó bá padà wá sọ́dọ̀ Ọlọ́run, you embrace them. Ó láwọn bàbá wa, màmá yìí ó ń contribute nuisance to the society by telling people that you can do any evil to anybody, and then ó lóun máa ta àwọn Aláàjì kan, àwọn Saheed sí Aláàjì Saheed sọ́wọ́ àwọn èèyàn lórí Facebook. Ìyẹn mi pé àwọn èèyàn ò ní ṣẹ̀ǹgbà mi, ẹ máa ń ta àwọn èèyàn sórí Facebook. Stop that fuckery. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn gbọ́dọ̀ máa fi ojú èèyàn jófin. Ẹni tó bá mọ̀ wọ́n, ẹ sọ fún wọn kó stop nonsense. Ṣe bí àáfàá tí wọ́n ní wọ́n ń dárúkọ àáfàá ní Ìlọrin tó ní àáfàá, kí lorúkọ ẹ̀, àáfàá wọn yẹn, àáfàá méjì ni wọ́n dárúkọ, àáfàá Alhaji Mabala Shehu Muideen. Yes, everybody talk about people that is big big, but you know those who are big. I'm not disrespecting people. We give honor to those who honor belongs, you understand? We are not disrespecting people, but you know what? Nobody that is above the Lord, nobody above God, you understand me? So èèyàn Ọlọ́run ni wọ́n, but wọn kì í wọn ò dàgbà ju Ọlọ́run lọ. Wọn ò dẹ̀ ní right náà láti ṣe nǹkan tí ò bá dáa fún ẹni tí Ọlọ́run náà bá dá tó tún wà less privilege sí wọn. We have to do things according to the will of God. The other àáfàá tó wà ní Ọ̀fà tí mo ní ti Ọ̀fà yẹn ṣe bí mi tí mo ní mo ti lọ síbi ọ̀nà ti bọ̀rọ̀ kìnní lọ́dọ̀ àpá àpàṣọ tí wọ́n pè mí síbẹ̀, tí wọ́n dẹ̀ sọ pé kémi mú 1 million wá, tá àfáà yẹn dẹ̀ sọ pé kí n mú 1 million sílẹ̀. Mo wá bẹ̀ wọ́n pé òkè 500 ní máa fún wọn. Ìyẹn àáfàá àti Ọ̀fà, ìmáàmù Ọ̀fà. Ibẹ̀ dẹ̀ ni the other lady tí mo sọ ń jọ yẹn, àmì náà ló ti ṣe kíni, ló ti jẹ bọ̀rọ̀kìnní. Bọ̀rọ̀kìnní yẹn, bóyá lóòótọ́ ni, bóyá irọ́ dẹ̀ tún wá ní tí lady yẹn wá ní problem. I don't want to talk about her because ó máa mú kúrú, máa wú kúrú, ọ̀rọ̀ tuntun máa wú tèṣí. Èmi ò dé nítorí gbogbo agbórin yẹn náà, tá bá wú lọ, tó bá bọ̀, àwọn míì tó ṣì ń bínú lẹ́ni, they still coming back to be like this. I can't go deeply tó máa cause eyebrow fún ẹni tí èmi náà bá fẹ́. I got to stop some things because of the love I have for the person I love. You getting me? If not, mo mọ àwọn ọ̀rọ̀ kan tí máa sọ. Kí ní ẹ̀ ṣe pé bóyá mo lọ poke nose because she have come to me to say some things. You getting me what I'm saying now? Ṣe báwọn nìyẹn, àfáà yẹn wà ń bẹ̀, mi ò mọ ọjọ́ tí Jacuzzi ń ṣe wedding, àfa Alájì kìnnì kan Bello yẹn, àwọn ló wá preach níbi àfa ńlá. Ṣé mo pé mi máa ń pàkàrà mi? When I got to that party that day, ẹ mọ̀ bí mo ṣe wọlé báyìí, àwọn èèyàn pariwo tí Bọ́lá bí bàṣọ ṣe rí mi lọ́kàn. Nígbà tí mo wá fẹ́ lọ jókòó, wọn àwọn èèyàn wá, àwọn gbogbo wọn yẹn wà níwájú, àwọn nice gbogbo wọn, wọ́n ṣá wà níwájú, wọ́n ṣá wà wájú. Bẹ́ẹ̀ mi ṣe wá ń lọ wájú bí wọ́n fẹ́ jókòó sí, ló wá ní à iwájú àfáàyè gangan, wá ní à bẹ́ẹ̀ mi ṣe mọ̀ pé crazy style ni mo wọ̀, ẹ mọ̀ pé mi dẹ̀ máa pàkàrà, mo dẹ̀ wà bọ́sì. Ló wá ní à Auto ẹ̀mí, ó ní Bọ́lá, ẹni tó wà níwájú yẹn ó máa bú ẹ gan o. Àfáà yẹn, mo ní ẹ tá bá bú, máa bú tèmi. À ó lò ní lè bú. Bẹ́ẹ̀ mi ṣe, may God forgive me. Mo ní wọ́n bá bú, máa bú, wọ́n ṣe máa bú mi. Wọ́n ní àwọn máa bú ẹ o, pé yà jókòó síbi náà tó máa fi parí wá sí, kó jókòó tí àwọn wọ́n á jókòó, wọ́n á gbé tébù mi. Pàṣẹ fúnra rẹ̀ ló jáde, ló wá sọ fún mi pé nígbà tó rí mi báyìí bí ṣe dé, ẹ mọ̀ pé bí mo ṣe ti múra, mo dẹ̀ ti gbé gòmí sójú mi ṣe ti ń bọ̀, mi I no send anybody. Ó ní wọ́n máa bú ẹ o. Ní wọ́n bá bú mi náà, torí pé ọjọ́ tí mo rí àwọn àfáwọn yẹn, ọjọ́ tí mo rí Buhari ọmọ Musa, ó kọ́kọ́ bú mi, torí mo máa pa tí n bá ṣe tán báyìí, máa tún dì tí máa pàkàrà bẹ́ẹ̀ yọkàn báyìí lè máa ga. Ẹ mọ̀ pé tí n bá dẹ̀ ga bí mi ṣe dé party yẹn, máa ti mọ̀ pé à tí n bá ti dé party, ẹ mọ̀ pé people will notice me. Àjàjà mo bá ṣe tún pè mí. Buhari ọmọ Musa náà bú mi yọyọ kó tó tún wá sàmì náà. Wọ́n ṣe bú mi tí èmi àti Madam Ṣajẹ lájọ́ kó wáyé tán sí pé hey, àwọn kinní yìí tó máa ń fi ọyàn ṣe kinní kan láti ọmọ Buhari ọmọ Musa náà fáwọn lẹ́nu ha. Nígbà tí mo wá jí kó bá mi gbé owó wá, tí mo wá gbé owó tuntun tó kọ́kọ́ rí bẹ́ẹ̀lì owó lọ́wọ́ mi báyìí, wọ́n ní ẹ máa gbọ́dọ̀ ń tóbi, ẹ máa ṣàdúrà fún ìyá ọmọ yìí, ẹ máa ṣàdúrà fún kinní kan, ẹ máa ṣàdúrà fún gbá. Wọ́n ní àwọn ni wọ́n máa bá wa tọ́jú àwọn èèyàn wa tó bá ti délùú South Africa, you understand? Ṣèbí àwọn náà ńgbà tó tẹ̀ tún yá àwọn tí mo máa rí tí máa rẹ́rìn-ín tó bá gbó lọ́ọ̀ máa sọ pé fọ́ mi lẹ́ o, jíwájú kí ló tó kọ́ sápò mi, mi ṣe máa ń pariwo yẹ kí ló bá jíwájú kí ló kọ́ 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 sápò mi, kí ló dé náà? Ah, kí ló dé? O lè ní yín ni, o lè ní ẹ̀ náà. Bí ṣe máa ń ṣe lójú fúnra ra wọn face to face nìyẹn. Jacuzzi manager ìṣáni wọ́n lè weakness now, because mo believe pé they are my friends, but you don't take me like a fool, okay? I'm a nice person, but I'm not a fool. Ẹ jẹ́ sí mi. So ǹgbà tí ìyàwó oníkẹ́sẹ̀tì ń sọ pé àwọn bàbá tiwa lẹ̀ ń ṣe kíní kan, ìyá mi pé tí àwọn èèyàn bá ń ṣe nǹkan burúkú, ìyá oníkẹ́sẹ̀tì olórí ibú wọn ni forgive yín o. Bọ̀ mo ti gbọ́ bọ̀tọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi jọ, nítorí èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi iná ogún ọdún mo ń gbóná nù kù mi. Ẹ̀ ń gbọ́dọ̀ mi, ẹnìkan lẹ́yẹ tó yẹ kó sùn mi nínú gbogbo àwọn tí mo bú òun náà ni mo sì wá fi gbogbo àwọn yòókù ọlá tiwọn náà ni mo wá fi forgive gbogbo others. Kódà wà láìtàláì torí Alhaji Wasiu Ayinde mo ṣe forgive others àti tàwọn tí lé mi o, àti gbogbo àwọn tó ṣẹ̀ mí o, pàṣọ ṣẹ̀ mí bọ̀ mo yáfi wọn, torí pé ní agbo orin nísìnyí àwọn bàbá wa ti fẹ̀yìn tí wọ́n rí pé wọ́n sì ń kọrin, bọ̀ tí sìn wọ́n ní tòkété bá ti ń dàgbọ́ mú ẹ̀mọ́ ẹ̀ ló mọ́ mu. Àwọn bàbá wa Kollington tán bá ti yọ owó ní agbo fújì, ẹ̀ ń gbọ́dọ̀ mi bẹ́yẹn, ọmọ wọn náà ní Wàsíù Àyìndé, but Wàsíù Àyìndé òun ló ń kó àwọn ọmọ yìí jẹ. Tọ́rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ bàbá làwọn bí ọba wọn máa lọ kọ́rọ̀ bá wọn ni. Ẹ̀ ń gbọ́ nǹkan tí mi sọ, but bàbá wọn òun náà ni ẹ̀ tí èmi sẹ̀ sọ pé mi fẹ́ tí mi lè má sì máa nà ọmọ tí bàbá àwọn nǹkan tó gbé mi lọ nínú rẹ̀. Mo mọ̀ pé Aláàjì bí oríṣiríṣi ọmọ tèmi bá dé ké ọmọ yìí torí pé ó bú mi, bóyá torí pé dá mi misbehave sí mi, màá sọ pé okay o, mo fẹ́ lu dá mi àbí eléyìí ṣe eléyìí sí mi, because they about to behave to me in different way, and I must be learn how to forgive some things, kí n ti thick, kí n ti ní thick skin láti forgive àwọn kankan, láti mójú kúrò mbẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ tí èèyàn ò lè forgive, because àwọn èèyàn sọ fún mi sí pé kí n gbẹnu kó lọ́rọ̀ ìyá kásẹ̀ bọ̀ ìyá kásẹ̀ tí ẹ̀ mọ̀ mí rí, èmi àti yín àsínú ẹgbẹ́ àsínú èjì. Ẹ wá ní ìlú tẹ̀mí òde rí, ẹ wá ní wọ́n kọ́ ọmọ lọ bìkan, ipá àwọn kan tiẹ̀ kú síbẹ̀, ẹ ti ń kọ́ ọmọ lọ. Àmọ́ tí wàá gbàdúrà, èmi dáríjì yín o, ṣùgbọ́n irọ́ tẹ fọ́mọ mi lórí ń jò ní tẹ fẹ́ kí ọ̀tá mi kú, irọ́ tẹ fọ́mọ mi lọ́sọ̀tì sí irun gbòòrò. Èmi náà gbàdúrà fún yín o pé kí Ọlọ́run bá mi yan ẹni tí ò fọ irọ́ tí ò ṣẹ̀yìn lọ́rùn fún yín àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Èmi dáríjì yín, ó tán ló bá tán. Tẹ bá sì ti kọ́ àwọn èèyàn lọ sí Libya, tẹ ti pa àwọn èèyàn síbẹ̀ tí wọ́n ti kú síbẹ̀, kọ́lọ́run kó jọ ọ́, kó jẹ́ kí àwọn èèyàn náà, kó jẹ́ kẹ́yìn náà àwọn ọmọ yín kànáà kan kó wọn lọ sí ìlú tí wọ́n fi pa wọ́n síbẹ̀. Ó tán. Àwọn nǹkan tèmi ní láti bá yín sọ nìyẹn. Àwọn arúgbó, èmi ń bọ̀ wá ń sọ̀rọ̀ nípa àwọn arúgbó tó ya wèrè. Ẹ̀ ń gbọ́rọ̀ mi torí ẹ sọ ẹ mọ̀ pé mo jí padà sí èdè kínní, ẹ sọ ní Haúsá, ẹ jẹ́ ní tiẹ̀ pílẹ̀ bí wọ́n ti sọ Haúsá yẹn, kémi náà wá sọ pé èmi náà gbọ́ Haúsá kàdánkàdá. You don't tell me.
I understand a little Hausa as well. Tẹ́ ń sọ pé kinní kan Alhaji Saheed bá normal, ẹ̀yin gan ẹ̀ normal, ẹ̀ normal, ẹ̀ normal, ẹ̀ ti understand, ẹ̀ normal bá ń kúrí, bá ń kúrí. Mọ́mọ́ ẹlẹ́wọ̀n ní ṣé ìlú Libya lẹ́gbàdé ẹ̀ Yankí lọ́wọ́ kan. So lára àwọn tó gba tó lọ Yankí lọ́wọ́ kan lẹ́yìn wà desert lẹ́yìn gbàdé ìlú Germany. Òun ló sì ń jẹ́ kí òun ti pa ọpọlọ yín, òun pa yín wáyé orí yín tó máa ń gbépo wọlé kò wá ṣiṣẹ́ dáadáa mọ́. Mọ̀mọ́ ẹ mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ ń gbọ́, Alájì mú bàbá tó jẹ́ Muyideen Bello, bàbá Muyideen Bello tó wá láti Ìbàdàn, wọ́n ti sọ fún mi rí nígbà kan tí mo sọ pé òkè o, wọ́n ní tí n bá ti dọ́dọ̀ Alájì Muyideen Bello pé mo tún lè bẹ̀ wọ́n kán bá mi lọ bẹ Alájì Wàsíù Àyìndé. Kódà wọ́n fún mi, ẹni náà fún mi nọ́mbà wọn gbà yẹn lóhùn. Ẹ wò, you understand pé yín sì ṣàlàyé o, ẹ dákun, ìpọmọ o, ìpọmọ Alájì o, ìpọmọ o, nǹkan báyìí báyìí ló ṣe mí o. Wàláì Ọlọ́run mọ̀. Kódà tí n bá lóògùn pé Ọlọ́run jọ jẹ́ n boyún jẹ́, kọ́lọ́run jọ kó má gbọ́ tèmi, ṣùgbọ́n tí n bá lóògùn, kọ́lọ́run kó ṣàánú mi, kó sì ṣe ọ̀nà fún mi, kó ṣe ohun dáadáa fún mi, ní tí mi ò tiẹ̀ fọkàn sí láyé mi, kọ́lọ́run ṣe fún mi. This is me for you. Àfáà kejì kẹ̀dẹ̀rẹ́ ti Ọ̀fà, àwọn ló wá síbẹ̀ yẹn. Ní tí n bá ní mo mọ̀, mo mọ̀ ni. At least mo ti lọ sí wá sí àfáà tí ó wá láti Ọ̀fà yẹn mẹ́ta ni. Ẹ sì wá wo àwọn tí wọ́n máa ní wọ́n fi ń joyè, tán fi ń joyè tí èjọ́ majority of them will now have problem, and you leave those ladies on that problem. A lot of ladies ló máa kú sínú problem yẹn. A lot of ladies ni wọ́n ń bẹ́ orí wọn dànù sí ìlú Saudi. I don't want to go to that area. Ẹ mọ̀ pé tí n bá bẹ̀rẹ̀ sí í ṣe case bèbí yẹn, ó máa tabára lé, ó máa tabára oko, kódà yóò tabá pàṣẹ yẹn gàgà. Àwọn yẹn fẹ́ àwọn many people ló máa lọ sábẹ́ ṣáàtì mi, wọ́n máa bú mi pé mò ń sọ. Tẹ́ bá bú mi, ẹ kàn fẹ́ ba nǹkan jẹ́ ni. Tẹ́ bá lẹ gbé, ẹ kàn fẹ́ expose àwọn èèyàn ni. Tẹ́ bá lẹ ṣe, but kò dáa. At the same time, mo ti wá ń sọ fún yín pé nísìnyí ẹ nídìí láti sọ pé ẹ kàn wọ́n máa já àwọn èèyàn sí ìwòwò, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ṣe correcting o. Nobody above the law. I came here, I'm not a blogger, but I blog my husband, I blog my son, I blog my mommy, I blog my family, I blog them. Charity begins at home. Can you blog your family like that? But blogging there doesn't mean I hate them. I want the best out of my family, and they are giving me the best, and I will see it again, again and again. And you will see that my family love me, and I can see the hands of God. When your family love you, you feel it in your spirit. When they hate you, you feel it. When your husband love you, you know it. When they hate you, you know it. That is why when somebody hates you and you love them, when you want to be connected with them, God break it. But somebody love you doesn't even show. When you don't want to love, you love. You force to love because is God doing. Is marvelous. It's God connecting together. I mean, it's God that connect both of you together. It's the work of God. It's not by mistake. So, Mama, your sin will be forgiven. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ń gbọ́dọ̀ mi. Torí tí èèyàn bá ṣe, tí wọ́n bá sọ nǹkan tí mi bá ṣe mọ́ mi. Ẹ mọ̀ pé mo ti wá ń sọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Àwọn èèyàn tó mọ̀ mí, tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní ìgboro sí mi, they know. Wọn ò dẹ̀ lo come and marry kankan fún mi. Àwọn èdè àti mi tí ẹ fẹ́ lọ sí gbogbo eré àbẹ̀yẹn mọ́. I forgiven you, mama, mama ní kẹsẹ̀t. Nítorí ní tèmi ò bá ṣe, tí èèyàn bá ṣe fún mi, ń gbàdúrà fún, màá ṣe èpè gidi. Bí ń ṣe ṣe màá ní tó bá ti jẹ́ òótọ́ ni o. Èpè tí n bá ṣe fún mi sì kò máa jẹ́ tèmi, ṣùgbọ́n tí bá ti jẹ́ irọ́, yóò jẹ́ tẹni yẹn, yóò sì jẹ́ tiẹ̀ ni. I see many things that happen to in the life of my bàbá ọmọ mi, tèmi máa máa rò pé others ló ń ṣe tó ń ṣẹlẹ̀ ní family bàbá ọmọ mi. Tèmi sì máa máa rò pé bóyá àwọn kan ni máa máa pè ní ọ̀tá. Àyìndé ló ṣe léyìí o, ìgbà ló ṣe léyìí o, tó dẹ̀ jó òun fúnra rẹ̀. Àníṣe tẹ bá ń jà, àjàjà tí èèyàn bá bímọ fún yín, ẹ má jà lájà tán. Nígbà tí mò ń dá sọ̀rọ̀ Àṣàbí yẹn, Esabod, wọ́n rò pé bí a ṣe ni mò ń wojú rere. Ọkọ ẹ̀ náà wá ń gbà yẹn, mo ní ẹ má má ṣe báyìí. Mo ní ẹ try láti settle. Bẹ́ẹ̀ tí ẹ fẹ́ra yín mú ẹ ní you can be your best friend. Anybody ẹ dẹ̀ oníkálukú á dẹ̀ lọ fọkọ tiẹ̀ lọ́tọ̀, wà lọ fẹ́ ìyàwó tiẹ̀ lọ́tọ̀, ìyàwó náà lọ fọkọ tiẹ̀ lọ́tọ̀, ẹ dẹ̀ tún ríra yín, ọkọ gan á kíyàwó tiẹ̀ wọ̀gán náà, ẹ jọ ṣe kíni, because ọmọ ti wà láàrin yín, ẹ mọ̀ mọ̀ ọjà tán. Ìwà ìkà ò da, ìkà dẹ̀ ló máa ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá rí báyìí, ṣé wá rí gbogbo nǹkan tó fọ́ papọ̀ níta àwọn fúnra rẹ̀, ṣé wá rí? Ǹjẹ́ èmi, ẹ má jẹ́ ntàn yín, tí n bá mọ̀ pé kódà tí n bá bú Esabod yẹn, torí òun ló ń bú mi, kí n tó bú, tí n bá jáde fún àti àwọn ọmọọṣẹ́ yẹn, tí n bá jáde fún wọn, wọ́n máa kọ́kọ́ ti bú mi bí ẹ̀ẹ̀mejì kí n tó jáde fún wọn lẹ́ẹ̀kan. Mi ò mọ̀ pé tó bá tẹ̀ wá bú mi yẹn lẹ́yìn ọjọ́ yẹn gan, tó bá lọ́jọ́ tí mo ṣe chat fún, tí mo tún gbèjẹ́ lọ́wọ́ ọkọ yẹn, Àti lọ́jọ́ tí wọ́n lọ tí mo bá gbà wọ́n tó lọ bá kóòtù jà, mi ò rò pé ó tún lè jáde fún mi kó tún ní kán wá pè sórí fóònù wọn. Kẹlẹ̀ mọ̀ pé àwọn èèyàn ní ìkà. Mi wà surprise, mi dẹ̀ wà disappointed, but mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn náà ni pé ẹgbẹ́ àwọn èèyàn náà fẹ́ pè ní jọ́ wọn ní lákọlẹ̀ mi náà wà bí kíni, bí ìbọn. Kì í ṣèmi o, Ọlọ́run wà nínú mi. Ó ní, "Go, I will go before you." The battle may be strong, but Ọlọ́run lológun, ológun sì ní orúkọ ẹ̀. Ẹ ti rí ní ìgbà tí wọ́n forúkọ mi ṣe gbogbo òṣì oríṣiríṣi lórí Facebook, ẹ mọ̀ nǹkan kan nípa ẹ. Àwọn èèyàn mọ̀, èmi mọ̀ tó yẹ pé wọ́n forúkọ mi ṣe àwọn oríṣiríṣi Facebook, bóyá bàbá ọmọ mi àtàwọn kan àtàwọn others, and they will be chatting. Wọ́n máa chat pẹ̀lú àwọn èèyàn. Èmi kọ́, mi ò mọ. Àwọn ọkùnrin kan dẹ̀ máa sọ pé mi ń ṣe ṣìnà, mi ì dẹ̀ mọ̀. Mo ti sọ̀kan lánàá, ìkànnì tí bọ̀bọ́ yẹn tí mo ní ó wà ní Dubai tí mo ń pè ní Jíbádé, bàbá ọmọ mi á máa bá sọ̀rọ̀, á dẹ̀ máa ìyá dẹ̀ máa sọ fún mi, ọmọ ẹni tó bá mi ṣiṣẹ́ kẹ́ni gbogbo bẹ́ẹ̀ ni á lé ẹ̀yìn àti iṣẹ́ kínní nígbà tó ń ṣáàtì pẹ̀lú ìlànà wípé òun tiẹ̀ wà ń bẹ̀. Mo lé mi, èmi ṣáàtì pẹ̀lú ẹnìkan, ó lóun ní 2 years mi ìdẹ̀wò tí má kàn sí Facebook yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni má kàn tún kúrò mẹ́ kí ni mi ò post síbẹ̀, mi ò ṣe anything because mo busy. Èmi nìkan dẹ̀ ni mo ní láti take care ọmọ mi. Boy mi wà Nàìjíríà, èyí kan náà mo lọ́mọdọ̀, mo níṣẹ́, mo ní àwọn bíi tí mo ní láti san ní Dubai, mo ní láti lọ immigration. Gbogbo iṣẹ́ tó yẹ kí àwọn ọmọọṣẹ́ àti partner bá mi ṣe, èmi nìkan mò ń ṣe. People take me for granted. Many things happen, but today mo mọ̀ pé olótìtọ́ ó lè go nínú trouble, but God will indicate. Bẹ́ẹ̀ ni, ẹ̀rù ò kí ń bà mí, but I trust in God. Thank you very much. I worship God today. God bless you. Ẹ̀yin tẹ́ ẹ listen sí ọ̀rọ̀ mi. Mò ń bọ̀ ní ọjọ́ kan tí bá ráyè, màá sọ̀rọ̀ nípa àwọn ìyá arúgbó torí mò ń ṣe ní home. I can tell you gbogbo attitudes. Ẹlòmíì máa sọ fún yẹn tó bá sọ pé, "Are you okay?" Ó bá ní, "I'm 100% okay, I'm okay," but actually it's not okay o, because wáyà orí wọn ó ti ṣe kìíní, ti gbé carbon, ó ti dọ̀tí, tán ní láti gé bẹ́ẹ̀ yẹn kán tún rí ìṣe kìíní kán reconnect ẹ̀. Ìmí kẹ̀dẹ̀rẹ́ ti gbẹ́nu léra wọn báyìí, ó ti hard together. Ìmí tí iná ti gbé ohun tó gbé wọlé ti tán, gbogbo ẹ ti ṣe. So different different ways ni àwọn èèyàn wọn máa fi ṣe. So tí èèyàn bá ti ń dàgbà, ọ̀pọ̀ lórí wọn gbà míì, ìmí ò máa ṣe dáadáa, ìmí ìkẹ̀dẹ̀ yóò ní ṣe dáadáa mọ́. Torí ẹ̀ àwọn arúgbó máa ń purọ́. Kì í ṣe gbogbo arúgbó ah, ṣùgbọ́n tẹ bá rí arúgbó tí ọpọlọ ẹ̀ bá ti tó jẹ́ pé kinní kan purọ́ ni wọ́n fi sáyé ẹ̀, kò ń ṣe kó fi di ó fi ṣìkà o. Irọ́ ni, irọ́ ni. Ẹ má ti mọ̀ pé irọ́ ni wọ́n fi ṣe léyìí, irọ́ ni. So ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ ṣé gan ni, mo appreciate yín. Yes, I forgive and let go. Kọ́ wọ́n kàn ṣe bẹ́ẹ̀ mọ́. That's it. Ẹ ṣé o, ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́ fẹ́ràn mi tí n bá ti ṣe, àtẹ̀yin tẹ́ fẹ́ràn mi tí mo fẹ́ tí n bá ti ṣe, ẹ má bínú, ẹ fọwọ́ wọnú ṣe ti gbọ́. Èmi ò like láti hunt anybody, but you know this life, you are about to fight and to settle, okay? But bí mi ṣe wà yìí, God forbid, mi ò ní bá wọn lórí burúkú àti àwọn èèyàn tí ò ready láti gba Ọlọ́run, tí ò ready láti repent from their evil way, láti bá wọn ṣeré. Ó ní ẹgbọ́n bí ejò kẹsì níwà tútù bí àdàbà. Ẹni lovely weekend. Bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ tún pàdé mi láìpẹ́ láì jìnnà ní aago 5 ní ìlú London. Kẹ́ pàdé mi lórí David yẹn ní Hamilton Voice. Wọ́n làwọn fẹ́ interview mi, mi ò mọ̀ kan tí wọ́n fẹ́ béèrè, but mo promise and I promise God will help me. Thank you very much. Take care of yourself, love yourself, pray to God, fear God. The fear of God is the beginning of wisdom. Whatever you ask today, tí ò bá ti dé, ó máa dé. Ní tó bá dẹ̀ ti lọ, tá bá ní sùúrù, ó ní gbogbo gbòjògbòjò tó bá ní sùúrù akúngara wa. Bẹ́ẹ̀ ni, akúngara wa. Tá bá ti ṣàrán ṣe, a ti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti kánjú kú tó pé wọ́n wá ní tí ò sọnù. Ọ̀pọ̀lọpọ̀ tó ń dẹ̀rù pé wọ́n wà nínú trouble gbà yẹn, wọ́n sì wà lẹ́nìí, wọ́n wá ń fi ìfọ̀kànbalẹ̀ jẹ iṣẹ́ owó wọn. Slow and steady do what? Win the race. Bye bye for now. Love you, love you, love you. Ẹ̀yin tèmi, love you, love you. Tẹ́ bá ti fẹ́ ra aṣọ, aya olókàrẹ́ bá mi kí bọ́dà mi. Ẹ tẹ́ bá ti fẹ́ ránṣọ àníṣe, tẹ́ bá fẹ́ gbalé, ẹ fẹ́ ṣe tọ́ yín lọ sí ìlú Ìtàló, ó bá dé mọ́lá ní kébé mi pé o. Ẹ wò, ọwọ́ Ọlọ́run mo fi gbá àyà mi fi wọ́n. Bẹ́ẹ̀ ni, very hard working man. Ẹ mo mọ̀ àtìyàwó wọn àtàwọn náà, they are my friend, àtọmọ wọn pàápàá. Bẹ́ẹ̀ ni, Tẹ́ bá ti fẹ́ ra, ẹ fẹ́ ra lé ni nílùú Ìtàlẹ́, àwọn náà fún mi lọ́ọ̀fù yẹn o. Ẹ pè Ọba Adémọ́lá tẹ́ fẹ́ rán design oríṣiríṣi. Tẹ́ bá rí àwọn aṣọ míì tí bá jù sí, tí bá sọ pé mo máa ń wọ àwọn nǹkan tó nice, kì í ṣe owó tó bá wọ̀ náà tó bẹ́ẹ̀ o, but míì máa ń wọ̀n, míì dán òde wọn, but wọ́n máa ń rán ṣé kiri, wọ́n máa ń gbé aṣọ Italy. Tẹ́ bá ń sọ̀rọ̀ Italy, ẹ ṣáà mọ̀ designer designer. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ Ìtàló, tẹ́ ń sọ̀rọ̀ Spain, bẹ́ẹ̀ ni àwọn ìlú méjì yẹn. Tẹ́ bá tún wá mú yẹn, wá tún mú Brazil sí, bẹ́ẹ̀ ni ẹ máa mọ̀ pé àwọn ìlú yẹn gbà bẹ́ẹ̀. Ẹ tún wá mú Los Angeles, bẹ́ẹ̀ ni, ní Amẹ́ríkà, bẹ́ẹ̀ ni àwọn ìlú yẹn for fashion, ẹ gbé fún Ọba Adémọ́lá òun nìyẹn. Ẹ pè é, anything, ẹ fẹ́ ra lé, ẹ fẹ́ rent hotel, ẹ fẹ́ wá ṣe shopping, ẹ fẹ́ wá rajà, ẹ fẹ́ wá ṣe, ẹ tún fẹ́ ránṣọ. Wọ́n ń kó aṣọ láti any state tẹ́ bá ti wà ní Europe yẹn náà máa ti bá yín rán báyìí. Any Schengen náà máa bá yín rán láti Ìtàló yẹn, wọ́n á kó lọ wá fún yín ní ìlú tẹ́ bá wà. Tó bá ti wà ní under Schengen, tó bá ti jẹ́ Schengen yẹn náà ni, ṣó ti yé bẹ́yẹn? Ẹ ní problem, encouragement nìkan ló need. Bẹ́ẹ̀ ni. Àwọn àǹtí mi yẹn náà wọ́n wà nílùú Amẹ́ríkà, bẹ́ẹ̀ ni, ẹ ti understand. Àti Adé Bánkẹ́, Adéjọkẹ́ ẹ Bánkẹ́ ẹ, wọ́n ń ta aṣọ, wọ́n ní boutique. Ẹ fẹ́ ra aṣọ, ẹ pé àwọn náà. Ẹ bá ti dórí platform mi, ẹ tún wá rí voice mú un sọ yẹn, David Hamilton yẹn, voice wọn, àwọn náà ń ta rain. Tẹ bá ti fẹ́ ra rain, ẹ ní problem. Ẹ ṣáà click, mo ti bá wọn polówó síbí. Ẹ click sórí fún website wọn, wọ́n máa, tẹ bá ti sanwó, wọ́n máa send ẹ̀ sí yín immediately. Ẹ sanwó, ẹ̀rí gbà, kò sí lọ́rọ̀ tí wọ́n ṣe ti gbọ́. Ẹ ní nice weekend, bẹ́ẹ̀ ni, I mean nice Sunday, bẹ́ẹ̀ ni. Ẹ sọ Monday ń bọ̀ ní ọ̀la, bẹ́ẹ̀ ni. Ajé àfìlẹ́wà ṣe bùgbé o, a ò ní tẹ́, a ò sì ní tí. Bẹ́ẹ̀ ni, orúkọ tèmi lẹ́ẹ̀kan sí, Bọ́lá Fọláṣadé ẹ̀ Àyàdé Goróyè, òun náà ni ó ń sọ̀rọ̀. Mo wá tún sọ fún yín pé Ìkàrẹ́ ni wọ́n bí mi. Màmá mi wá láti Kogi State, but Ìkàrẹ́ ni. I love my Ìkàrẹ́, ah, I love my people. Ìkàrẹ́ ni, ọmọlúkàrẹ́ àlè làwọn arógun má sá. Bẹ́ẹ̀ ni, èmi náà dẹ̀ máa dàgbà, yín tèmi náà ẹ máa dàgbà, ẹ máa rí bá ti ṣe, ilé máa sàn yín o. Tí ilé bá ti sàn ni a máa rí láwọ̀, ilé máa sàn yín. Bẹ́ẹ̀ ni, olólùfẹ́ tèmi náà, kú iṣẹ́ àná o. God bless you, more knowledge, more strength, understanding. Òní tẹ òní tí ẹni tó bá lòun ò ní rí ẹ, òun ló máa ṣàìsí o. Wàá pẹ́ fún wa, màmá mi Àlìmọ́tò pẹ́, ẹ̀yin náà máa pẹ́ pẹ́pẹ́pẹ́. Ẹ fọwọ́ pawú, ẹ sì fi èrìgì jóbi. Àwọn tó ti ń fẹ́ràn yín òní kọ̀ yín sílẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ máa ní fans sí ni o, ẹ ní ní alákòóbá àti àdábá o. Ẹ̀yin fans mi náà, wọ́n ní àwọn kan jẹ́ fans. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin sister mi, ẹ̀yin brothers mi, ẹ̀ brother lèmi ń pè yín, ẹ̀yin ẹbí mi, ẹ̀yin ará mi, ẹ ní nǹkan gbé sọnù bí ó ṣe bí ọmọ. Àlàáfíà ní fún yín. A máa fi yìí ṣe lọ. Eléyìí ò ní jẹ́ àsọmọ fún mi, kò sì ní jẹ́ àwòmọ́ fẹ́yìn náà. Bye bye for now. Love you guys.